نحمده ونستعينه ونستغفره ونستهديه ونتوكل عليه، ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، فالعياذ بالله سبحانه وتعالى. ليتي أدوقف الله أشي الصلاة فون النبوة محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين، النبي تي الله سبحانه وتعالى بددي kó lè máa jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo àgbáńláyé. Kí asálátù náà máa bá àwọn ará ilé ànábì àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyam. Lẹ́yìn náà a máa tẹ̀síwájú lé ní insha Allah ta'ala nínú àlàyé àwọn pàtàkì àti ìmúrakalẹ̀ di Eid al-Adha tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó ṣe ní ẹ̀sìn fún wa, ní tó ṣe pé wá dájúkọ wá báyìí, táwa náà sì dájúkọ, tá ń bẹ nípò ẹni tí ń bẹ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala bí mannihi wa karamihi wa izzihi wa fadlihi. Bẹ́ẹ̀nu díẹ̀ tọ́jọ́ kù sí iná, kọ́lọ̀ mọ́ṣá kàwá kúnnú ẹni tí yóò dìjọsìn náà ṣe. Kọ́lọ̀ subhanahu wa ta'ala wá fún wa ní ikhlas àti mutaba'a tá fi lè ní ẹ̀san lórí iṣẹ́ náà. Ní ọ̀sẹ̀ tó kọjá, bóyá ní halqa tíjọ́ Sunday, a ṣàgbéyẹ̀wò alámọ̀rí ọ̀rọ̀ kan nípa àkọọ́lẹ̀ tó wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé tí ẹnìkankan bá fẹ́ pa ẹran, tádìsí náà pé idha dakhalatil ashr, tí mẹ́wàá àkọ́kọ́ ní oṣù Dhul-Hijjah bá wọlé, wa arada ahadukum an yudahhi, tánàbí ní tẹ́nì kọ̀ọ̀kan bá wá gbèrò pò ń fẹ́ pẹran, tádìsí náà wá ní kò gbọ́dọ̀ mú nǹkan kan lára rẹ̀, kò gbọ́dọ̀ múrun, kò gbọ́dọ̀ gé kaná, Kò gbọ́dọ̀ gérun orí, kò gbọ́dọ̀ gé tabíyá, kò gbọ́dọ̀ gé tírúgbọ̀n, gbogbo ẹ̀ bẹ́ẹ̀. So láàárín ọ̀sẹ̀ yìí, àwọn èèyàn ọlọ́kan òjọ̀kan wá ń sẹ́ndì fídíò kan sí mi. Ọkùnrin kan wá ń tako hadithi yìí. Ká ní dájọ́ nìkan ló tako ní, kò bá ti ṣẹ́jọ́. Ìdí tí òfin ní ṣẹ́jọ́ ni pé àwa náà ti fi rinlẹ̀ ń bì parí nú àwọn àfáà tó yapa inú lórí ẹ̀, kal Imam Abi Hanifa alayhi rahmatullah àtàwọn ẹlòmíì bẹ́ẹ̀. A ṣàlàyé ọ̀rọ̀ ọlọ́kan òjọ̀kan tó wá lórí ẹ̀ níjọ́ tá ń ṣàlàyé ọ̀rọ̀. À ń gbà àwọn èèyàn wá ń sẹ́ndì ẹ̀ ń gbà àwọn tí rọ́kùnrin tó ti kó kọ rẹ̀ síbẹ̀, eléyìí ìwíkúwí rẹ̀ máa ń pọ̀, kò jẹ́ ń fọ́rọ̀ ní ìtìbà. Ó wá di láàárọ̀ àná, ìkànnú àwọn àlùfáà nílẹ̀ Yorùbá yìí náà, àwọn tí wá wo kíní, àwọn gan wà nínú ẹni tó sẹ́ndì ẹ̀sìn mi náà tí ì fi wò, àwọn náà wá wò wọ́n wá ní, àfáà ṣẹ́ tí wo kíní tí mo ní ọ̀wọ̀ yìí, à yìí tí ìwòsà, à wọ́n ní wo. Mo wá wo fídíò ọ̀hún lálẹ́ àná, níbẹ̀ náà mo ti ń ṣe subhanallah, àtọkùnrin yìí ṣe ìjàmbá tó tó yìí táàmù tọ́ ká tó wá máa lọ láàárọ̀ yìí, àwa fẹ́ sáré yànnàná àwọn ọ̀rọ̀ lórí hadithi Ummi Salamata radiyallahu ta'ala anha wa ani sahabati ajma'in. Torí mi ò mọ̀ kéyìn ó mọ̀ dáadáa pa irọ́, àdápa irọ́ ní ti wá pọ̀. Ṣẹ́sì mọ̀ pé mi wọ́n sọ kí ní kan pé gbogbo àwọn ẹwẹ̀wẹ́ báyìí, èmi ò ráwọn ní problem. Tẹ́rí ráṣù wọn, òun gangan ní problem wa o. Tọ́lá ní idha kana rabbul bayti bit-tabli dariban fala talumi as-sibyana fihi ala ar-raqs. Pé ń jọ́ tẹ bá ti rí tí ó didi mọ́gàjí ilé kan àbí baálé ilé kan tó wá gbé bẹ̀m̀bẹ́ ta tó bẹ̀rẹ̀ sí ní lù, fala talumi as-sibyana fihi ala ar-raqs, tí gbogbo àwọn ọmọ kéékèèké inú ilé ọ̀hún wọ́n bá bẹ̀rẹ̀ sí ní mújó, tán rè dí, tán ṣe gbogbo ẹ̀. Ẹni bá ń bú àwọn ọmọ nì pé ṣe tẹ́ ń jó, ẹni ni ò ṣe dá o. Ta ló yóò bú jàn mọ́? Mọ́gàjí tí ń lùlù ní, kìí ṣe mọ́gàjí tí wà yóò. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí. Ìjọ kàwú tí ń kọ oníkóní tí ń lùlùkulù, àwọn kan tún ti ní mọ́pin dẹ̀dẹ̀wò rẹ̀ mọ́. Mo ní àwọn náà ń dẹ̀dẹ̀wò rẹ̀ ṣe ìbú ẹ̀wọ́n nígbò tí jẹ́ ìbú lọ́dọ̀ ti wà a sì láà ní mọ́ bú yàn ayé ẹ̀kọ́ ẹ̀ a mọ́pin dẹ̀dẹ̀wò rẹ̀ mọ́ ọ̀dà èyí mọ́ pé ní kàwú. Ọkùnrin kan ló sì ní mọ́ pé kàwú mọ́ gbà kan báyìí náà, àmọ́ yìí gbá tẹ́ni ó mọ́ kàwú lókù tí a fi mọ́ rìfáàsì. Ìjọ kàwú ti ń lùlùkulù, tí ti ń kọ orin kórin, tí ti ń lu bẹ̀m̀bẹ́, ṣe pé tá ń ké ọ̀rọ̀ níbẹ̀ dàbí aláṣejù. Wọn ló sílẹ̀kúnlẹ̀ fún gbogbo àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ báyìí. Lélẹ́yìí náà ṣe láyà pé kí ní jẹ́ bẹ́ẹ̀, ó sì tako hadithu. Ṣẹwárí mọ́ ní àjù tí kàwú mọ́ ń lò wọ́n ní àjù ká pa irọ́ mọ́ ìmọ̀ wọn, kí ó sì gbé irọ́ gan, irọ́ ni ó, irọ́ lálá báyìí, kó sì gbé irọ́ kalẹ̀ bí kó wá máa rán kankan, kó máa rán kankan, bẹ́ẹ̀ lè náà ti ń pa irọ́. Bọ̀ kí ní kan ń bẹ tí mo lọ́wọ́ bá ṣe fún wa nílẹ̀ Yorùbá? Ṣé gbogbo àwọn tán wà nípò àwọn fẹ́ máa da ọ̀rọ̀ rú yìí, Ọlọ́run sóre kan fún wa pé Ọlọ́run ò jẹ́ kí kéwú yé wọn o. Ṣé rí àyè kéwú wọn tí kéwú yé wọn, ẹni sì ń fún wa lẹ́nu ọ̀rọ̀ sọ báyìí o. Ṣé rí bí kéwú bá yé wọn ni, subhanallah, wọ́n dá nǹkan nìrú àti tún sí ó wà dọ̀rọ̀, kódà yóò di wàhálà, kódà yóò di ẹjọ́ níbi ńgbà wọn bá da gbogbo ẹ̀rú tán. Àmọ́ Ọlọ́run ṣoore fún wa pé báwọn ti fẹ́ mọ dàrú tó yìí, capacity ìmọ̀ wọn tètè ń tú wọn láṣìírí. Ẹ̀rí pé bí káwọn náà bá bẹ̀rẹ̀ tiẹ̀ nísìn, kí ní padà máa ń ṣẹlẹ̀? Ẹ kàn máa yọ ìlọ́wọ́ ni pé wà gbàgbàgbàgbà eléyìí kò rí bẹ́ẹ̀, wọ́n yé pé kí ó wà wọn. Èyí tó wí ìbá ikọ̀ bó ti wà ní. Ẹ̀rí pé ńgbà ó yá táwọn ọmọ kàwúgbó padà sọ̀rọ̀ padà ní ìyàtọ̀ ń bẹ láàrin error àti mistake. Ẹ̀hẹ́ yìí náà tiẹ̀ ti admit pé kàwú ya mọ́ sí error àti mọ́ sí mistake. Ayé ẹ̀kọ́ ni. So ìyíhun ti jẹ́ káwọn ọ̀rọ̀ kan yẹjú báwọn. Tọ́ eléyìí náà tó náà dé ìnísí tó múra kankankan, bó pupa ní ìwì ní bó funfun ní ọ̀rọ̀ ní òṣà yé mi nú méjèèjì.
Tóun náà múra kan lórí hadith Ummi Salama radiyallahu anha. Ọ̀tọ̀ ní kó pípì púpè, ọ̀tọ̀ ní kó wá mọ́ dáadáa pa irọ́ mọ́ ìmọ̀ àbá gbogbo irọ́ àtúláàrọ̀ ibi idhnillahi ta'ala. Mo ṣe wá dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run jẹ́ ń wó láti gbogbo táwọn èèyàn ti sẹ́ndì ẹ̀, torí ìfẹ́ máa wó pé kí n tètè wá ṣàlàyé rẹ̀ ni. Mo sì ti líǹkì pinnu pé àwọn eléyìí àpò ọmọ ń ṣàkókò Olúwa rẹ̀ lófò. Ọ̀rọ̀ yín jọ abá ti ní ìdánilẹ́kọ̀ọ́ báyìí ló wù mí kí n mọ kí bọ̀, àfi tí n bá rí pé ó bá yìí need the attention. Àwọn mo dúpẹ́ fọ́lọ́run pé alẹ́ àná ni mo tó padà rí wò, inú mi wá dùn pé àwọn nífà àsìkò mi ò ní ṣòfò lọ́dọ̀ tiẹ̀. Nígbà tí ilẹ̀ bá mọ́ àá ní ìjòkó tafsiri láàárọ̀. Ọlọ́run kò fún alágbọ̀yé ọ̀rọ̀ rẹ̀. A mọ̀ sọ̀rọ̀ náà rẹ̀, ọ̀rọ̀ tí èsì tọ́lọ́run tí èsì tànàbí, Ọlọ́run dákun má jẹ́ ó tẹnu wa jáde. Ọ̀rọ̀ fẹ́ nú èèyàn máa fi kò bínú Ọlọ́run ni. Ọlọ́run mọ́ sọ̀rọ̀ tiwa lọ́rọ̀ fẹ́ nú o. Gbogbo tá a bá sọ́njò kó ilé ní, Ọlọ́run má jẹ́ àparọ́ mọ́ ìmọ̀, yóò ṣe déédéé tí ń bẹ nínú tíra, kó ṣe déédéé tí ń bẹ lọ́dọ̀ àwọn àlùfáà. Má jẹ́ àjàmbá ẹnì kankan nínú àwọn àlùfáà tí wọ́n ti lọ. Àwọn ò ní parọ́ mọ́ àwọn àlùfáà, á tún wá mọ́ bẹ lọ́run pé Ọlọ́run má jẹ́ á máa parọ́ mọ́ àwọn àlùfáà. Torí pé nínú àbòsí táwọn eléyìí máa ń ṣe ni pé wọ́n máa parọ́ mọ́ àwọn àlùfáà. Ó parọ́ títí, ó sì tún parọ́ mọ́ Imam Maliki. Imam Maliki ló mọ̀ máa dí sí orí ọ̀rọ̀ tó gbọ́yé. Insha Allah ta'ala, Ọlọ́run ṣáà máa pa wá gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ níbi idhnillahi ta'ala bi mannihi wa karamihi wa fadlihi. Ọlọ́run ṣáà ṣàánú wọn. Àkọ́kọ́, hadithu Ummi Salama. Ummi Salama ni mọ́mọ́ pé ní Ummu Salima mọ́ ara rárá náà rẹnu, kìí ṣe Ummu Salima. Ummu kí ni jama? Ummu Salama. Tàbá wíyùn nísìn, wọ́n náà sọ ẹ̀rọ àti wọ́n ní yàtọ̀ bẹ láàrin ẹ̀rọ àti àwọn kíní kan bẹ gẹ́gẹ́ bí àfà tó sì fẹ́ mọ́ dá sọ́rọ̀ ìmọ̀, tó tún wá fẹ́ jẹ́ni tí ó mọ́ tako àwọn nǹkan kan. Irú ẹ agbọ́dọ̀ bá ẹ nípò pé kọmọ wà ńlẹ̀, kó sì kún kẹ́kẹ́ láti lé. Àwọn tó bá ti ń di pé ìwọ tó fẹ́ tako nǹkan ńláńlá kan, tàbá rí pé ó kún kẹ́kẹ́ láti lé, a mọ̀ yọ́lé ọlọ́wọ́ o, àwọn òní gbogbo wíkíwìtẹ́ mọ́ wíwọn, gbogbo òròyìn bútẹ́ mọ́ fi ròyìn wa látara rú ọ̀rọ̀, àwọn oníwò tó rárí pé nínú síyàrò àwọn àfáà tí wọ́n ti lọ, èèmọ̀ tán máa ń fi rúyín hàn ó náà nù. A máa fi rúyín, a máa hàn yín ní èèmọ̀ ni. Làwọn náà ṣe pé àwa náà a máa hàn yín ní èèmọ̀ bẹ́ẹ̀. Ìkan àwọn àlùfáà wa nínú pé èèyàn máa ń lo ádàbò ọ̀rọ̀ mímọ̀ láyé, àbáyé ní ádàbò mímọ̀. Sheikh al-Allamah Salih al-Usaymi hafidhahullahu ta'ala wa ra'ah. Àwọn sì ń bẹ láyé, máa ń bẹ Madina. Àgbàfà ni wọn. Àwọn náà nàárẹ̀ tí ọkùnrin kan tó náà fẹ́ dàbí kàwú wálẹ̀ Yorùbá. Òun náà máa ń takò Sahih Bukhari. Nígbò wá takò lọ́wọ́ ní Sahih Bukhari jẹ́ ń wọ́n, kìí ṣe mọ́ Bukhari ló kọ́. Ǹjẹ́ ta ló kọ́? Ó bá dẹ́ tó kọ́ ní Juma'a Muhammad Ismail. Juma'a Muhammad Ismail. Subhanallah. Meanwhile, àwọn gbé tírà tó jẹ́ pé Juma'a ló kọ́ wà tí wọ́n rí, àwọn a rí pé ìtàn kọ́ bẹ̀ ni pé Jama'ahu Muhammad ibn Ismail. Jama'ahu, òun bá fi ṣe tá ló bá sọ di Juma'a. Meanwhile, kí náà kọ́ bẹ̀? Jama'ahu. Irú yí bá àwọn afẹ́ ìforíjì irú yí. Wọ́n tó a ṣe pé eléyìí bó ti mọ́ rẹ̀ o, irú rẹ̀ kọ́ ní mọ́ ń tako Bukhari. Ọ̀kẹ́rẹ́. Bẹ́ẹ̀ làwọn eléyìí náà tó fi parí gbogbo ọ̀rọ̀ Ummu Salima, Ummu Salima ni. Kìí ṣe Ummu Salima, Ummu Salama. Musannaf Ibn Abi Shayba. Ìgbà tí ó kò ní Misnaf Abi Shayba, Misnaf. Kí ni jẹ́ Misnaf lọ́nà àfọ́ ní hadith? Musannaf Ibn Abi Shayba. Wọ́n kí ní kò ní yí ọ̀pọ̀lọpọ̀ wa ta bá ń gbọ́ báyìí. A mọ̀ wípé àbí wọ́n ń ṣọ́ mistake wọn, wọ́n ṣọ́ mistake wọn. Ṣe rí iṣẹ́ tán náà wọ́n fẹ́ gbà yẹn? Iṣẹ́ páwọn lè takun tó bá wu àwọn yẹn. Ẹni tí ó bá tiẹ̀ kọ́kọ́ ṣerú ẹ̀, ìmọ̀ rẹ̀ gbọ́dọ̀ ti kọ́kọ́ jiná tí ó múnádóko. Àmọ́ yìí, ìmọ̀ yóò múnádóko, kò jiná, ẹ̀ ké yanjú, ẹ mọ̀ wá takò gbogbo táwọn àlùfáà tí wọ́n ti kọ́lẹ̀ sínú tírà over 1000 years ago, over 1200 years ago, over 1300 years ago, àdísì sí takò yìí, àdísì over 1400 years ago, ìwọ sì délé ní ọ̀sìn takò ńlẹ̀ Yorùbá yìí. Ìyí tó tún takò náà, ó lọ rèé kí ọ̀rọ̀ àwọn èèyàn kan ní o, tí ó fi sọ pé òun kí ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò tún wá sọ bẹ́ẹ̀, ìwọ́n ń sọ bí pé òun lòun ṣe research.
A sì mọ́ bí tó ti lọ rí kó ibi ọtí lọ rí kó àwọn yìí ń jiná níwọ̀nba. Ìwọ àìjìnà tí ẹ lọ́mọ́ bí pìrìsẹ́ntì rẹ̀ ńlẹ̀ Yorùbá ń tú ọ láṣìírí mísínàfù kọ́rọ̀ ilé yáwọn èèyàn. Ẹni tó fẹ́ tako Yorùbá kó wá ní ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́ Yorùbá yín dáadáa, ó wá lóun fẹ́ mọ correct àwọn bàbá wa nílẹ̀ Yorùbá tán ti lọ tipẹ́. Ó wá jọ ọmọ Ìgbò, ó wá fẹ́ sọ̀rọ̀ pé ẹ má máa sọ Yorùbá pé ẹ̀hàn ké tán bá ní màá gbá ẹ létí, kí ni ìtumọ̀ rẹ̀? Màá gbá àbí? Tán bá sọ fún yàn pé wọ́n gbá lójú, kí ni ìtumọ̀ rẹ̀?
Wọ́n ṣe jàmbá fún wọn.
Ó lè túmọ̀ sí pé wọ́n jàǹbá rẹ̀ bí owó, àbí? Ó rẹ̀ tún lè túmọ̀ sí pé wọ́n gbá létí náà, àbí ẹ̀kọ́ ni? Ìtọ́ gbá ní tọ́ gbá lójú, àbí wọ́n yé lò bẹ́ẹ̀? Kọmọ yíwo wá dé kó wá fẹ́ correct yín, kó wá ní ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ò gbọ́ èdè yín dáadáa, ẹ má máa sọ yí wípé mọ́, ẹ bí tí sọ Yorùbá rẹ̀, ẹ má máa sọ yí wípé mọ́ màá gbá ẹ lójú fẹ́ni tó bá gbáyàn létí, torí pé màá gbá ẹ lójú ìtumọ̀ rẹ̀ ni pé ó jí owó rẹ̀. Ẹ má máa sọ pé màá gbá ẹ lójúmọ́ fẹ́ni tí wọ́n bá fún nígbàtí, màá fún ẹ nígbàtí nìkan ní kẹ́ ẹ máa sọ. Bó ti sọ Yorùbá rẹ̀ rí o, ọmọ Yorùbá tó bá dérú ẹ̀ láwù kí lẹ́ kọ́kọ́ analyze bí ọ̀rọ̀ rẹ̀ pé àwa tí yóò bá ti ẹ̀ correct èdè wa kìí ṣe kí ni tí wọ́n tó ń sọ Yorùbá bí bọ́rọ̀ àwọn ẹni ti rí nù. Ọ̀rọ̀ ìmọ̀ tó máa ń fẹ́ takò yẹn níbi wọ́n ti ń gbégbésẹ̀ wọn níbẹ̀ náà lẹ́ẹ̀tì máa rí pé àá kí ló mẹ́yìn yìí tẹ̀ ṣe kí ni tẹ̀ ń wọnú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí ò yé yín ò lẹ́ ń wọnú ẹ̀. Àkọ́kọ́ ẹ jẹ́ kọ́kọ́ yanjú irọ́ bántàbántà kan tó kọ́kọ́ pa. Tí jẹ́ mọ̀mọ́rọ̀ irọ́ alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ pa, ọ̀nà méjì mo sì fẹ́ fi já irọ́. Ó ní àdífì Ummi Salama, ó ní àkọ́kọ́ Ummi Salama ló gbà wá látọ̀dọ̀ Ànábì. Ó wáyé lẹ́ẹ̀kejì ní pé Sa'id ibn al-Musayyab, a sì lè pè ní Sa'id ibn al-Musayyib, méjì ló wọlé nínú mímọ̀. Ìpé Sa'id ibn al-Musayyib òun nìkan ló sì gbà wá látọ̀dọ̀ Ummu Salama. Hadha kadhib, hadha kadhib. Eléyìí ní ìsìn ló sì sọ́hun, wallahi irọ́ ni. Yìí tó sọ́hun jọmọ́, kí la pé jọmọ́? Irọ́ ni. Tẹ́mọ̀dí ọ̀nà tí àdífì yìí fi gbà wá láti ọ̀dọ̀ yá wa Ummu Salama radiyallahu ta'ala anha wa ani sahabati ajma'in, kìí ṣe ọ̀nà ẹyọ kan, kìí ṣe ọ̀nà Sa'id ibn al-Musayyab nìkan. Ṣe rí pé in tàn wí ìdí ṣẹlẹ̀ bá àbí ò tí mọ́ ṣẹlẹ̀? Ibi wàhálà àwọn ilé yìí, ibi wàhálà àwọn wà nù. Ìwọ sì wẹ́ jòkó ìwọ tó fẹ́ takò ọ̀rọ̀ ìmọ̀, ṣe bí wà ti ṣe ìwádìí dáadáa, tí ìwádìí yẹn ó ti fi ọlọ́kàn balẹ̀ pé ah, in tí mo fẹ́ lọ pìrìsẹ́ntì níta yìí kò ní ṣe kíni, kò ní yàtọ̀. Àmọ́ fẹ́ pìrìsẹ́ntì ọ̀rọ̀ ìmọ̀ ní àwùjọ tí wọ́n náà sì mọ̀ pé kìí ṣàwùjọ tí ẹnìkan, ó yẹ kó farabalẹ̀. Tọ̀ríkù àkọ́kọ́ ó ní tọ̀rík Sa'id ibn al-Musayyab, tọ̀rík Sa'id ibn al-Musayyab, èyàn jẹ́ number what? Number one. Tọ̀ríkù ẹlẹ́ẹ̀kejì ní ìtóhun náà sì tún fẹsẹ̀ nílẹ̀ tó sì tún rí díjòkó, ó ní tọ̀ríkà Abi Salama, tọ̀ríkà Abi Salama. Ó di mélòó bá ń jọmọ́? Ó di méjì. Tọ̀ríkù ẹlẹ́ẹ̀kẹta ó tún wá ní tọ̀ríkì imra'atin an Ummi Salama, obìnrin kan òun náà tún gbà wá látọ̀dọ̀ ta ní jama? Ummi Salama. Ó di tọ̀ríkù mélòó? Mẹ́ta ni. Èyí wá sí ọ̀tọ̀ wá padúrú lọ́lá ńlá pé ọ̀nà ẹyọ kan péré òun ló bá látọ̀dọ̀ Ummi Salama radiyallahu anha. Eléyìí a kàn fi já irọ́ ní, a kàn fi jẹ́ kí ni jama? A fi já irọ́. Ẹ jẹ́ wá béèrè kíní kan nísìn, hadith wo ni gbogbo wa mọ̀ lórí àníyàn?
Àwọn lè kàdífì kan fún wa. Jazakallahu khairan. Níbi tó gbajúmọ̀ dénú, innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa. Ṣẹ́rá dìífì innamal a'malu binniyat tí a kó dùn lẹ́nu tí wọn náà, tí a kó dùn lẹ́nu gbogbo kálukú wa. Tán bá ń wá àdífì wo ló yẹ ká fi irú tẹ́lẹ̀ ìfẹ́ fi ròyìn àdífì Ummi Salama wíwò, àdífì Umar yẹn ni. Torí pé àdífì ni lọ́dọ̀ àfọ́ ní hadith kò sí tọ̀ríkù tó lálàáfíà dọ́dọ̀ ànábì àbí tọ̀ríkù Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhu. Umar nìkan ní tọ̀ríkù rẹ̀ ní àlàáfíà. Èyí wọ́n kọ́ jẹ́ ìmọ̀ alákọ̀ọ́kọ́ lára hadith ni. Èmẹ́lẹ́kejì ó wá ní pé àwọn tó wá ń gbà wá látọ̀dọ̀ Umar, èèyàn kan péré lórí hadith yẹn ké látọ̀dọ̀ Umar. Ẹni tí ó tún ké lọ́dọ̀ ẹni tó ké lọ́dọ̀ Umar, èèyàn kan péré òun tún lòun náà. Ẹni tí ó tún ké lọ́dọ̀ yìí náà, èèyàn kan péré òun lòun náà. Ìgbà tó wá dórí ẹni ẹlẹ́ẹ̀kẹta àbí kẹrin yìí, òun làwọn èèyàn tó pọ̀ tó wá gbà wá. Ẹ dákun, káwá ní Umu Salama nìkan ló gba àdífì wá, kájẹ̀ tó wá ní Sa'id ibn Musayyab nìkan ló gba àdífì wá, pẹ̀lú àdífì innamal a'malu binniyat tí gbogbo wa jọ ń kà ní, tí ó pé Umar nìkan olójẹ́ kí ni òun ló gbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Èwo ló yẹ ká rò pé káwọn ra fẹ́ wò pé á àdífì yóò mọ̀ yẹ ká wò in tí ò tó bá fi fọ́ọ̀tì hadith, ẹ mọ̀ fi fọ́ọ̀tì rẹ̀. Ẹ lọ wá nǹkan tí èbá in tí yóò bá mọ̀, èyí mọ́ sí kí ni, èyí mọ́ wọnú ẹ̀. À ń pè bàbá kan ní Mukhtasaru Nawawi, ó làwọn àbá àmọ́ ń pè wọ́n, ọmọ kéwù al-Imamu Nawawi ni wọ́n alayhi rahmatullah. Ọ̀rọ̀ àwọn méjì mo fẹ́ mú wá àti ọ̀rọ̀ al-Allamah Ibn Rajab. Nígbà táwọn ń ṣe àlàyé tíra àfá àwọn tí ṣe al-Imamu Nawawi alayhi rahmatullah, àwọn adébí àdífì innamal a'malu binniyat, àwọn ni wà fihi turfatun min turafil isnad, wà fihi turfatun min turafil isnad, ani fa innahu rawahu thalathatun tabi'iyyun. Aládìfì àwọn tábìí mẹ́ta kan ló gbà wá o, ṣùgbọ́n àwọn tábìí mẹ́tẹ̀ẹ̀ta yìí ba'duhum an ba'd, tábìí kan ké lọ́dọ̀ tábìí kan, tábìí kejì náà tún ké lọ́dọ̀ tábìí kẹta, tábìí kẹta ni wọ́n ké látọ̀dọ̀ Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhu. Torí pé Yahya òun ké látọ̀dọ̀ Muhammad, Muhammad ké látọ̀dọ̀ Alqama, Alqama ló wá ké látọ̀dọ̀ Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhu. Ìmọ̀ alákọ̀ọ́kọ́ nù. Èmẹ́lẹ́ kejì, Ibn Rajab al-Hanbali alayhi rahmatullah, wani hadha al-hadith, bí hadith tari take hadith Umar, tafarrada bi riwayatihi Yahya ibn Sa'id al-Ansari. Yani Yahya ibn Sa'id al-Ansari ló dàgbà wá, an Muhammad ibn Ibrahim Taymi, an Alqama ibn Abi Waqqas, an Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhu. Jama, Alqama òun ló kí látọ̀dọ̀ Umar. Muhammad ibn Ibrahim at-Taymi alayhi rahmatullah aw radiyallahu anhu òun ké látọ̀dọ̀ Alqama. Yahya ibn Sa'id al-Ansari òun ké látọ̀dọ̀ Muhammad ibn Ibrahim. Àtọ̀dọ̀ Yahya ibn Sa'id òun ni àwọn èèyàn tó pọ̀ tí wá gbà wá. Gbàtí Ibn Rajab ó mọ̀ sọ, ó ní thumma rawahu an al-Ansari al-khalq al-kathir wal-jamm al-ghafir, faqil rawahu anhu akthar min mi'ati rawin. Pé ẹni tó gbà látọ̀dọ̀ Yahya ibn Sa'id al-Ansari nìkan, wọ́n lé ní 200 ọmọ kéwú tó kí látọ̀dọ̀ Yahya ibn Sa'id. Wàkílù rawahu anhu sab'umi'a rawi, ó láwọn gan mí sọ pé bí 700 students ló ké látọ̀dọ̀ Yahya ibn Sa'id al-Ansari alayhi rahmatullah. Jama, tábà wúrú àdífì eléyìí, èèyàn kan ló lálàáfíà kó gbà látọ̀dọ̀ Ànábì, èèyàn Umar bin Khattab, èèyàn kan ló lálàáfíà ìpókọ látọ̀dọ̀ Umar, which is Alqama, èèyàn kan ló kọ látọ̀dọ̀ Alqama, which is Muhammad ibn Ibrahim at-Taymi, èèyàn kan ló kọ látọ̀dọ̀ tiẹ̀ náà tí ṣe Yahya ibn Sa'id al-Ansari. Tó ń ti bẹ́ẹ̀ ṣe bá dìfẹ̀ òun ní bẹ lẹ́nu gbogbo wa, àmọ́ nítorí pé ó fẹ́ kóyè méjì sáwọn èèyàn lẹ́mìí lórí àdíthì Ummi Salama, ó jẹ́ kó máa pariwo pé èèyàn kan náà ni ó, èèyàn Sa'id ibn Musayyab ní apadà wá discover pé irọ́ gan náà tó lọ ń pa. Jẹ́mọ́ yìí ń jẹ́ nǹkan alákọ̀ọ́kọ́. Ìkẹ́lẹ̀ kejì, Ọlọ́run kó ṣàánú wa o, Ọlọ́run kó là wá o, kó sì má jẹ́ kí ìmọ̀ mọ́jì ó dàrú. Ṣùgbọ́n káwọn ẹni lọ rí mọ̀ pé kò sí báwọn ò bá àti fẹ́ dàrú tó, wàláhì kò ní dàrú. Ó ní Wọ́n parọ́ hadith yẹn mọ́ Ummu Salama ni. Ìgbà tó wá fẹ́ tú kéwú débẹ̀, tó fẹ́ tú kéwú débi pé wọ́n parọ́ rẹ̀ ni, ó ní nítorí pé hadith yẹn mawqufu ni. Ó wá ń ké débi pé mawqufun ala Ummi Salama. Ó ní gbà tí ó tú ní o, ó ní wọ́n gbé lórí Ummu Salama ni, kìí ṣe Ummu Salama ló sọ. Subhanallah. Wọ́n gbé lórí, ó tú wà mawqufun ala, òun wá tú sí pé wọ́n gbé lórí Ummu Salama, wọ́n gbé lórí ẹ̀, mawqufun ala. Sẹ́mọ́ tó dàrú bẹ̀rù ni pé mawqufu lọ́dọ̀ àwọn oní hadith, kí ní ń jẹ́ bẹ́ẹ̀? Ah, ọlọ́bọ̀ ṣàánú aláwùjọ wa yìí o. Ó dẹ̀ fi ń kílèmù pé àtàrà bẹ́ẹ̀ wọ́n mọ̀ọ́mọ̀ dọ́gbọ́n parọ́ rẹ̀ mọ́ ẹni tó ṣẹ̀mí lásìkò ànábì ni, hadith yóò dọ́dọ̀ ẹni tó ṣẹ̀mí lásìkò ànábì. Subhanallah. Meanwhile, ọ̀rọ̀ tó jìnà sí mọ̀ nírú ọ̀rọ̀ yìí. Ṣe rí bí ọ̀rọ̀ yìí sì ti ń bọ̀, irú ọ̀rọ̀ yìí náà ó ti wáyé rí o, tá a sì máa ń sọ. Àwọn ènìyàn, dákun, ẹ lọ rí kẹ́kọ̀ọ́ ìmọ̀ kẹ́ tó máa dá sọ́rọ̀ ìmọ̀. Odò ìmọ̀ fẹ́ kọjá tí èèyàn kan mọ́ ń kán lù. Kìí ṣe kẹ́ẹ̀kan wọn pé ẹ̀kan kọ́ Lárúbáwá kẹfẹ́ máa fi dá sọ́rọ̀ hadith. Sẹ́gbẹ́jọ́ tí kàwú náà ti bẹ̀rẹ̀ títí ń tú al-hadithul marfu, hadith ìta gbéga. Sẹ́gbẹ́jọ́ tí yóò ti tú marfu sí ìta gbéga, tẹ́lẹ̀ iná bá túbọ̀ kú fún àlá sí gbangbele lórí jẹ́ pé èèyàn ní sèmọ̀ púpọ̀. Èyí ó máa rí pé egbò ní ń tọ́ kínú, egbò ní ń tọ̀nà, àìmọ̀kan wọ́n ń gorí ara wọn. Inna lillahi wa inna ilayhi raji'un. Mawqufun ala Ummi Salama, ó ní wọ́n gbé lé lórí ni, òun kọ́ ló sọ. Subhanallah. Lọ́nà àfún ní hadith, ọ̀tọ̀ ni al-marfu', èyí àdúgbò ìsìnkú, ọ̀tọ̀ ni alhadithul marfu', ọ̀tọ̀ ni alhadithul mawquf, ọ̀tọ̀ ni alhadithul maqtu'. Àwọn nǹkan yìí terminology ní lọ́dọ̀ àwọn àfún ní hadith, istilahatu ni tó ní tí ń tọ́ka lé lórí. Tá bá sọ pé hadith yìí marfu'un, wọ́n gbé ga kàwú, wọ́n ṣe gíní, wọ́n gbé ga. Ara hadith tán gbé ga, gbé ga lọ́bú kájẹ̀ lọ́wọ́ bẹ́ tú pé à marfu' táwọn ní hadithi máa ń pé o, pé ìtumọ̀ rẹ̀ ni pé hadithi tán náà sábà sọ́dọ̀ ànábì, kò bá mọ̀ dáa, kò bá mọ̀ ṣe gíní jọmọ́, kò bá mọ̀ dáa, kò bá sì fi ní lọ́kàn balẹ̀. Àmọ́ ìmọ̀ tú lógà lásán kò ní jẹ́ kẹ́ lè ríbi yanjú ẹ̀. Marfu'u ní pé hadithi yìí wọ́n wádìí ẹ̀ títí, wádìí ẹ̀ títí, ó dọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìran méjì sí ni marfu'u. Ó lè jẹ́ marfu'u lafzan, marfu'u pé marfu'u eléyìí ọ̀nà sábà rẹ̀ ó dọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Yẹn kí marfu'u hukman, ma'adira, marfu'u hukman ni pé kìí ṣe pó dọ́dọ̀ ànábì pẹ̀lú gbólóhùn pẹ́ni tó ṣe ríwáyà rẹ̀ wá nà sábà rẹ̀ sọ́dọ̀ ànábì, ọ̀dọ̀ sàábé náà ló dé. Àmọ́ngbàtà wo irú ọ̀rọ̀ yìí sàábé yìí ò ní gbọ́, àwọn àfóòmọ́ ní eléyìí marfu'un hukman. Gbọ́yí tó jẹ́ marfu' haqiqatan ní ìtàn lámọ́lẹ̀ tán ló lábúdú ẹ̀ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, marfu'un nù. Tí wọ́n tó máa ní alhadithul mawquf, ìtumọ̀ alhadithul mawquf ní pé kìí ṣe wọ́n gbé lé lórí. Ìtumọ̀ alhadithul mawquf ní pé hadithi yíò ìgbà tó wà lọ́wọ́ àbọ̀ mawqufun ala Aisha. A rí pé ọ̀rọ̀ yìí gbogbo lágbájá gbọ́lọ́dún lágbájá, lágbájá gbọ́lọ́dún lágbájá, ọ̀dọ̀ ẹni tó pin sí ni Aisha, kò dọ́dọ̀ ànábì. Ọ ní sọ pé mawqufun ala Aisha, wọ́n fi parọ́ mọ́ ahàn, fi parọ́ mọ́ Aisha. Ìtumọ̀ rẹ̀ ni pé Aisha gangan ló sọ, pàmọ́ wọn ò kí ń ṣe marfu'u hukman haqiqa, èyí sí marfu'u haqiqa. So ìjẹ́ marfu'u tí ẹ marfu'u, àmọ́ sorry, ìjẹ́ kíní tí ẹ ní kíní mawquf. So mawquf ní pé ìwádìí rẹ̀ kò kọjọ́ ọ̀dọ̀ sàábé. So tó bá ní mawqufun ala Ummi Salama. Ìyẹn ní kígbà tá wádìí àdìsí yẹn lọ, tá wádìí rẹ̀ bọ̀, ọ̀dọ̀ ẹni tó dé sí ọ̀tọ̀ tó parí sí lọ́dọ̀ ta ni? Ummi Salama radiyallahu anha. Tó wá ní mawqufun ala Abi Hurairah, wọ́n àfi parọ́ má Abu Hurairah. Ìyẹn ní pàdé ìfẹ́ ńgbà tá wádìí ẹ̀ lọ, tá wádìí ẹ̀ bọ̀, ọ̀dọ̀ ẹni ó dé ní kíni? Abu Hurairah, pé ọ̀rọ̀ Abu Hurairah ni. Káàtì ẹ̀ lọ́wọ́ bẹ́ túbọ̀ kúfù tó bá pàdé mọ́ ni wọ́n fi parọ́ mọ́ Ummu Salama ní ọ̀rọ̀ yìí o, ọ̀dọ̀ ẹni tó dé òjú ọ̀dọ̀ Ummu Salama lọ o. Kí ló wọ́n parọ́ fáwọn èèyàn sí? Àmìlẹ̀ yìí rọ́kọ́ lọ fẹ́ pa ń bẹ́, kò kàn yí ọ ní arísí. Ẹmọ yìí tí ò bá sì yé èèyàn kò lókọ méjì, kí ni ó ṣe? Kò yé èèyàn náà ni. So tí ò bá yé èèyàn yóò wá fasalu ahla dhikri in kuntum la ta'lamun. Tí wọ́n rí àdífì yìí in tó ń bí mọ̀kúfù ó ṣe mọ̀kúfù rẹ̀, túrùkù tádìífì ní bá wá ó pọ̀. Tẹ̀gbájọ́ kọ́ yẹjú ẹlẹ́ẹ̀kan pé irọ́ èyí tó pa pé ó Sa'id bin Musayyib nìkan ni irọ́ nìyó. Ṣé wá rí tọ̀ríkù Sa'id bin Musayyib gan fún rẹ̀ láwọn ọ̀nà tá fi trace ọ̀nà Sa'id bin Musayyib, kìí ṣe ọ̀nà kan, kìí ṣe méjì, kìí ṣe márùn, kìí ṣe mẹ́jọ, kìí ṣe mẹ́wàá lẹ́ẹ̀fi trace ọ̀nà tá lọ́rọ̀ Sa'id ibn al-Musayyib radiyallahu anhu. So kí ni àwọn eléyìí ó kàn wá jòkó kalẹ̀ tẹ́kàn máa fẹ́ mọ́ dojú mímọ̀ rú? Tí wọ́n dáwọn túrùkù hadith bí a gbọ́ èyí tó lọ sọ́dọ̀ Sa'id bin Musayyib, àbí tó lọ sọ́dọ̀ Abu Salama, àbí tó lọ sọ́dọ̀ imra'atin an Ummi Salama, tí ó gbé yìí náà imra'ati umma ṣe dákọ rẹ̀ ẹmọ̀ kó ti ní ìṣùnú àyíbẹ̀kọ́ kí lálàyé rẹ̀ gbogbo ẹ̀ láwọn afáàtì ṣàlàyé nínú tíra. Tàbá ní àmọ́ yìí ó lè mọ́ iye ọ̀pọ̀lọpọ̀ wa mọ́. Èyí tá ti sọ igẹ̀ lómi tí ń wo pé kí lẹ fẹ́ sọ gangan, tẹ gbogbo tá sọ lè mọ́ ti yẹ lómi báyìí, torí kíbi táwọn ènìyàn ti wọnú ẹ̀, inú ọ̀rọ̀ ìmọ̀ náà wọnú ẹ̀ lọ, torí pé wọ́n sì fẹ́ parọ́ ni. So ìyẹn àwọn túrùkù yìí àtàwọn àṣà nílùú yìí, èyí tó jẹ́ mọ́ òkú fà ń bẹnú ẹ̀, èyí sì ti ń jẹ́ mọ́rù fún wa náà ṣe kí ni ń bẹnú ẹ̀. Ìjẹ́ kígbà tí wọ́n wádìí rẹ̀ lọ wádìí rẹ̀ bọ̀, gbogbo ẹni tó lóun gbọ́ tó gbọ́ tó gbọ́ tó fi dọ́dọ̀ Ummu Salama, òun ò sọ pé dọ́dọ̀ ànábì. So àwọn míì ń bẹnu àwọn tán gbà wá, àwọn ò sọ pé dọ́dọ̀ ànábì. Rìwáyà tiwọn òun ni yóò máa jẹ́ mọ̀kúfà. Àwọn ẹlòmíì inú àwọn tí wọ́n ké, àwọn ké títí, àwọn rí bí gbọ́ ká ńgbà tá gbọ́ lẹ́nu Ummu Salama, kódà Ummu Salama sọ fún wa pé ń gbọ́ lẹ́nu ànábì, èyí ò ní ó máa jẹ́ riwayatun marfu'a. So ìwà jẹ́ marfu'a lẹ́gbẹ̀ẹ́ kan, ìjẹ́ mọ̀kúfà lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn àfọ́ ní àdífì wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní dá sí. Onímọ̀ bí ọ̀rọ̀ al-Allamatu Daraqutni alayhi rahmatullah. So èyí tí yóò fi wá farabalẹ̀ tí ó wá wo pé ah, kí lálàyé tí ń bẹ di ọ̀rọ̀ yìí gan-an, kíyàn bá lè mọ́ ṣàbòsí fọ́rọ̀ ìmọ̀, ṣe bí kò bá sì yanjú ẹ̀. Ọlọ́run abẹ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala bi mannihi wa karamihi wa izzihi wa fadlihi, kọ́lọ̀ mọ́sá ṣàánú wa o, kó sì ìṣàlékún àgbọ́yé fún wa o, kó sì má jẹ́ kí ọ̀rọ̀ kó má ṣe kó dàrú mọ́ wa lọ́wọ́. Ṣe wá rí àwọn alfáà tí wọ́n ti wá lọ, wọ́n wá ní tó pọ̀ tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí, àmọ́ kí n tó lọ bí ọ̀rọ̀ wọn, Al-Imam Malik alayhi rahmatullah, ọkùnrin yìí kó ti ọ̀rọ̀ wọn, ó ní kẹtù máa wo wọ́n sàbí ti ọ̀rọ̀ sọ́dọ̀ Maliki, pé Maliki dẹ̀ sọ pé òun ò mọ ọ̀rọ̀ nìrí ayé ẹ̀kọ́ ni kí tó ń pa irọ́ kàátàn tí wọ́n bọ́rọ̀ ní tiwa. Imran ibn Anas, Imran ibn Anas, òun gẹ́gẹ́lẹ́ ẹni tó béèrè ọmọ kí o mọ́ Maliki tó bèèrè ọmọ Maliki rẹ̀ o, ó béèrè lọ́wọ́ Imam Malik alayhi rahmatullah nípa hadith Ummi Salama. Hadith Ummi Salama tó ní ká má gẹrun, ká má farun, ká má ṣe gbogbo ẹ̀yìn, kí lẹ lè sọ ń pa ẹ̀? Imam Malik bá ní laysa min hadithi, laysa min hadithi, pé hadithi yẹn kìí ṣe hadisi tèmi. Ọ̀rọ̀ tó sọ̀nà àbí ilé ìwà kà níbẹ̀. Ó ní ẹwọ́ wọ́n sì ní Maliki ló gbà wá, wọ́n sì ti sàbíṣẹ̀ sọ́dọ̀ Maliki. Ah, kọ́l tẹ́gbà tó wá sọ báwọn, faqultu li julasaihi, Imran ibn Anas wá ló wọ́n sọ fáwọn ọmọ tán ma ń jòkó ti Imam Maliki, ẹwà hadithi tí Imam Maliki ma ń sọ pé kìí ṣe hadithi ohun èyí, faqad rawahu anhu Shu'ba.
Ṣúbà mọ̀ ló gba àdífì lọ́dọ̀ Málìkì. Ṣẹ́wọ́n Ṣúbà táwọn Ṣúbà ibn al-Hajjaj, àgbà bí mọ́ Málìkì ṣe jẹ́ àgbààfà, àgbààfà náà ní Ṣúbà, tí ó pé ipò tí Imam Málìkì wà ó ní Ṣúbà wà. Wọ́n lè jura wọn lọ lọ́jọ́ orí, àmọ́ ipò àkọrọ̀rùn làwọn àfáà mọ́ tó wọ́n sí. Pé àdífì Ṣúbà ló mọ̀ gbọ́ lẹ́nu Málìkì, ike àgbààfà ní Ṣúbà wà máa parọ́ mọ́ Málìkì ni. Wa haddatha an, kódà gbà tí Ṣúbà náà mọ́ ké fáwọn èèyàn, òun náà ń nà sábà rẹ̀ sọ́dọ̀ Imam Málìkì pé ọ̀dọ̀ ẹ̀ ló ti gbọ́. Wọ́n wá yaqulu laysa min hadithi, ṣùgbọ́n Imam Málìkì la dọ́dọ̀ rẹ̀ lẹ́nìí ní sọ pé kìí ṣe hadithi tó ń gbogbo bí lọkùnrin wò kárí o. Faqalu li, Imran ibn Anas tó lọ rí bèèrè lọ́wọ́ Málìkì, tó sì wọ́n padà ń di pé Málìkì lóhun èyí hadithi òun, táwọn ọmọ Málìkì ń dá lóhùn pé tó ń bí àwọn Málìkì bí a Ṣúbà ló mọ̀ ké pé àfáà yìí ọ̀nà àfáà yìí ló ti gbọ́. Àfáà nímọ̀ sọ pé àwọn òmọ́ ń parẹ̀ yìí, àwọn tó wà máa ń jòkó tì mọ́ Málìkì, àwọn wá ń sọ fún pé innahu idha lam ya'khudh bil hadith faqala fihi laysa min hadithi. Innahu idha lam ya'khudh bil hadith, pé ń jọ tí hadithi kan bá mú ìdájọ́ wá, tí ìdájọ́ hadithi yẹn ò bá wá tẹ́ Imam Málìkì lọ́rùn, látara pé hadithi míì náà tó wá tó mú ìdájọ́ míì wá, ẹni qala fihi, ẹni tí Imam Málìkì máa ń sọnù pé laysa min hadithi, kìí ṣe lára, pé kìí ṣe pé kò mọ hadithi ńkọ́, kìí ṣe pé kò kọ́yàn ní hadithi ńkọ́. Ìtumọ̀ ẹgbẹ́ ìdájọ́ tádìfì yẹn mú wáyìí, hadithi míì náà tún mú ìdájọ́ míì wá, ìdájọ́ míì ò ní mo gbé ara lé. Kìí ṣe pé túmọ̀ rẹ̀ ni pé wọ́n parọ́ rẹ̀ mọ́ Ìmáàmù Málìkì. Ìmáàmù Málìkì náà ló kọ́, òun náà ni òun ni Ṣúbà gbọ́ lẹ́nu rẹ̀. Àmọ́ yìí tí Ṣúbà gbọ́ lẹ́nu rẹ̀, Ṣúbà gbà lẹ́nu rẹ̀ marfu'an. Àwọn míì tán gbà lọ́dọ̀ Málìkì tán jọ mọ́ kéwù rẹ̀ direct, Ṣúbà àkùrọ́nù jọ ni wọ́n, táwọn yìí jọ mọ́ lé kéwù, àwọn gbà wá ní mawqufan. Ẹ dákun jàmá mùsùlùmí, ṣerú àwọn ọ̀rọ̀ báyìí tó yẹ kí èèyàn máa mú láàbọ̀ kẹ máa wá gé e? Kí ló dé tẹ́yìn wá mọ́ jàbò sí kẹ ẹ fẹ́ sọ̀rọ̀ ìmọ̀, ẹ máa wá gé e láàbọ̀, ẹ ka apá kan, ẹ máa gbé apá kan bẹ̀ kalẹ̀ nítorí pé ṣáà fẹ́ pa irọ́? Tí wọ́n ráwọn fún ní hadith, tẹ́ bá ń gbọ́ hadith lágbájá ń gbà mí, kò sínú hadith lágbájá, ká tún yanjú bẹ̀ ń délẹ̀ o. Ẹlẹ́rọ àwọn fún ní hadith wọn ni pé hadith kìí ṣe hadith Shu'ba, hadith kìí ṣe hadith Malik. Another thing mo fẹ́ gbé wọlé yẹn o lálàyé mọ̀ mi, ṣe rí ìtumọ̀ rẹ̀ rí? Ìtumọ̀ ọ̀rọ̀ yẹn kọ́ ni pé ọ̀rọ̀ yẹn ò kìí sọ̀rọ̀ ànábì o. Ó jàmọ́ ògbọ́, kìí ṣe ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ni pé ọ̀rọ̀ yẹn ò kìí ṣe ọ̀rọ̀ ànábì o. Ìtumọ̀ rẹ̀ ni pé a ríwáyà yìí lágbájá kọ́ ló ní ríwáyà yìí. Ìgbéyà àlèwó látara àwọn sánàdì tẹ́sọ yìí, àwọn eléyìí ò kéwú lọ́dọ̀ rẹ̀. Àbí àdífì yìí, á irọ́, Málìkì kọ́ ló ní. Ìmí ma ń jẹ́ pé sàábé tó ní àdífì ni ó lè má jọ ọmọ lú rẹ̀. Pé á àdífì ò lè jẹ́ àdífì Málìkì o, Málìkì Mádínà la mọ̀ sí, ẹni tẹ́ ń dákọ̀ yìí báyìí ló wà, á gbọ́ pé Málìkì lọ àdúgbò báyìí ni. Àwọn tí ma ń ṣẹlẹ̀ táwọn afáfí mọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ bá ń gbà mí nù. So kò túbọ̀ sí pé wọ́n ti ṣe ìtọ́ọ̀lù hadith yẹn gẹ́gẹ́, tó lè jẹ́ pé kìí ṣe hadithi tiẹ̀, kó jẹ́ hadithi ẹlòmíì, ẹlòmíì tó jẹ́ ọ̀tẹ́ bá wá tí sánàdù tiẹ̀, ó lè wà lálàáfíà. Àmọ́ àwùjọ wa nílẹ̀ Yorùbá, àfikọ́lọ̀ kó ṣàánú wa o. Àti bára wa láwùjọ yìí náà, àti ti bára wa nù. Ẹ wá dé hadithi Aisha radiyallahu anha, tó ń wá ní hadithi Aisha ló pe hadithi Ummi Salama nírọ́. Wọ́n yìí sọ̀rọ̀ mọ́ báwọn. Hadithi kan yìí pè kan nírọ́ tí méjèèjì bá ti ní àlàáfíà. Tẹ bá wádìí hadith tó lálàáfíà, tẹ tún wádìí hadith mìíràn tó náà ṣe kí tó náà lálàáfíà, ẹ má sọ pé a eléyìí wá pèlè ìnirọ̀ irọ́. Kíní kan bẹ táwọn àfáà máa ń wí, ẹ máa ń pè ní at-ta'arud. Al-madha? At-ta'arud. Ìmọ̀ ń ṣẹlẹ̀ láàrin ayé al-Qur'an, ìmọ̀ ń ṣẹlẹ̀ láàrin hadith annabi sallallahu alaihi wasallam. Ìyún ni pé ẹ lè rí àyà kan kó sọ̀rọ̀ báyìí, àyà kan tó sọ̀rọ̀ báyìí. Tẹ́yìn bá wá lọ ń fojú ọkàn wò ó, ẹ̀kan ni á àyà méjèèjì ìmọ̀ tí ń forí gbá ara wọn. Ìyún náà ń pè ní at-ta'arud.
Tààrùdù yẹn ọ̀ọ́kánlẹ̀ ń wò, ẹ̀wà dífì nìdílẹ̀. Ọ̀ọ́kánlẹ̀ ń wò, ẹ̀wà àyà nìdílẹ̀. Bóyá tẹ bá wo àyà nìdílẹ̀, ẹ padà rí pé ó kàn fẹ́ jọ pọ́n takora wọn ni o. Wọ́n ṣe kí ni jama? Wọ́n takora wọn. Ẹ lè wo àyà méjì ká àyà yìí, ìtẹ́lẹ̀ yìí sọ lélẹ́yìí, ìtẹ́lẹ̀ yìí náà sì sọ ní kíni, òun lélẹ́yìí. Pé so méjèèjì kò sí ìtó takò ara wọn nínú àwọn méjèèjì. Méjèèjì lẹ́ padà rí pé hadithi tó ṣe ń lò ní wọn. Bẹ́ẹ̀ náà ni àyà Qur'an. Irú ẹ̀ wá nínú hadithi báyìí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam níbi hadithi tí Ummi Salama, ó ní tí ọjọ́ 10 bá ti tó, ayé ẹ̀kọ́, tí 10 àkọ́kọ́ bá ti wọlé, tẹ́nìkọ̀ọ̀kan ní yín dẹ̀ ń gbèrò àti pẹran, ẹ gbọ́dọ̀ mú nínú orí yín, ẹ má mú irun kankan lára yín, ẹ má gé kaná, ẹ má gé kankan kúrò lára yín. Àdìwájà àdífi ó lálàáfíà. Kódà nú rọ́tọ́kùnrin tó pa, ó ládìífì yẹn pé àdífì Ummi Salama, Ummi àdífì yẹn Imam Muslim ló gbà wá, Imam Muslim nìkan. Ah, ládùúgbò àwọn fún àdífì tán gbà wá, Bayhaqi gbà wá, Abu Awana gbà wá, nù tíra Abu Awana, tíra Abu Awana inú Mustakhraj wọn, ó wà nù tíra Imam àwọn fún hadith, ó wà nù Sunan Darimi, ó wà nù Musnad Imam Ahmad, ó pọ̀ nù tíra àwọn afọ́ ní hadith. Àmọ́ nítorí àbòsí àti ìjàmbá ìmọ̀ àti pé mo sáà fẹ́ gbé tuntun wá, a sáà gbọdọ̀ tako kìíní. Hadithi Ummi Salama radiyallahu anha tó wá àdírẹ́sì pé mọ́mùnù kankan, hadithi Aisha radiyallahu anha ó wá àdírẹ́sì pé à bá náà ìgbà mọ̀ ti mẹ́ran lé akalẹ̀ báyìí, àà nǹkan kan ò máa jẹ́ èèwọ̀ fún, nǹkan kan yìí máa jẹ́ èèwọ̀ fún nínú tọ́lọ́wọ́ bá ti ṣe lẹ́tọ̀ọ́. Ṣẹ́sọ̀ pé ẹ̀tọ́ ni ká gẹrun, ayẹ́ pé káwá láà ní gẹrun mọ́ ẹ̀tọ́ ni kò ní déwọ̀, ká fábíyá káwá láà ní farabíyá mọ́ kò ní di kíni, kò ní di èèwọ̀. Hadith yẹn lọ́ọ̀kan tààrù ṣẹlẹ̀ àbí tààrù ṣẹlẹ̀? Ó ti ṣẹlẹ̀. Tí tààrùdù bá ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ọmọ akẹ́kọ̀ọ́, àtakò kọ́ là kọ́kọ́ máa ń ṣe fún kankan nu méjèèjì. Ẹnìkan náà àwọn àfáà náà fún hadith, ọ̀rọ̀ yìí bẹ́nu at-Tamhid tí Ibn Abdul Barr, al-Imam Ahmad ibn Hanbal rahimahullah, hadith mọ́ wa Ahmad gbà tí wọn ó ní hadith Ummi Salama ó làwọn máa ń lò. Àwọn ń sọ̀rọ̀ yẹn pé ẹ Imam Ahmad, tẹ́nìkan bá wá fẹ́ pẹran, àbí àmì ẹlòmíì ló fẹ́ pẹran, ẹni tí ó pẹran ṣé kóhun náà kó mọ́ farun rẹ̀ mọ́ máa wọ́n irọ́, tí ó bá ti pẹran irọ́. Ó ní torí pé tó sọ ní pé idha arada ahadukum an yudahi, ó wá nítọ̀ ọ̀rọ̀ yìí, ó wá lọ bá Abdurrahman ibn Mahdi, ó wá sọ àdísì Aisha fún Aisha. Aisha mọ̀ sọ báyìí báyìí báyìí, àdísì Ummi Salama náà wà báyìí báyìí báyìí, bóò láti ṣe? Abdurrahman ibn Mahdi ó bá dákẹ́ lọ, walam ya'ti bi jawab, kò wá mẹ́sì kankan wá, ó dákẹ́ lọ. Àdísì di mélòó? Ó ti di méjì. Méjì sí wájọ pé kínú ó fọ́ nígbà ara wọn. Àwọn táwọn wí àwọn àgbà afá nífà ní ìtàwọn ilé ńláyàkáyà yìí. Ó wá wùlọ, ó wá dákẹ́ lọ. Wọ́n wá sọ̀rọ̀ ní fún Yahya ibn Sa'id, hadithi yìí báyìí báyìí, hadithi Aisha rí, hadithi Ummi Salama rí, bóò láti fẹ́ ṣe? Yahya ibn Sa'id ló wá dáhùn, ó ní mọ́dàmú ara yìí, dhaka lahu wajh, ṣọ́lá hadithi alákọ̀ọ́kọ́ ó ní tí ń sọ, wa hadha lahu wajh, hadith ẹlẹ́kejì náà ó náà ní kí ni jama, ó ní tí ń sọ. Ìyẹn ni pé àwọn ilé yìí wọ́n kẹ́kọ̀ọ́ àwọn àfáàní, wọ́n mọ̀ pọ́rọ̀ ànábì lélẹ́yìí, ọ̀rọ̀ ànábì lélẹ́yìí náà, a gbọ́dọ̀ tako eléyìí ká fi gbẹ́ eléyìí dànù, a gbọ́dọ̀ gbẹ́ eléyìí náà dànù ká fi tako eléyìí. Méjèèjì la gbọ́dọ̀ lò. Ìtò wá kù ní pé àgbọ́yé wo là wá fi lò ó. Ẹ wo nú Al-Qur'an, àwọn ọ̀tá Islam nígbà àwọn wọnú Qur'an lọ, ọlọ́mọ àyà kan wá. Ìgbà tó náà ti ní innaka la tahdi man ahbabt, eré annabi La tahdi, ọ lè fi yẹn mọ̀nà. Man ahababt, ẹni tó bá fẹ́ ọ lè fi mọ̀nà. Gbàtó débì kan, ó ní Ànábì, innaka la tahdi ila siratal mustaqim. A ìrẹ́ Ànábì, ọ ń fi àwọn èèyàn mọ̀nà sójú ọ̀nà tó tọ́. Eléyìí sọ pé kò lè ṣe kínú, kò lè fi yàn mọ̀nà fún rẹ̀. Níbi ó tún ní onífà àwọn èèyàn mọ̀nà sójú ọ̀nà tí àgbà táwọn ọ̀tá rí irú àgbọ́yé tí ó tó nǹkan táwọn ilé ìgbé kì yìí làwọn náà ń gbé kì pé tí adé Kùránì wọn ohun tán sọ olóhun náà tí ń forí gbá ara wọn. Meanwhile, ọ̀rọ̀ tó clear tó yẹjú ni. Innaka la tahdi man ahbabta, ọ lè fìyàn mọ̀nà tálùkùránì wíńbẹ̀ ní pé kọ́ change mind èèyàn kó sì gba ìmọ̀nà. Ìyóò là ń pè ní hidayatu tawfiq. Àkọlé wáyé látọwọ́ rẹ̀. Ẹni tó ti yá kìfìrí pẹ́mílé kó kàn dédé di mùsùlùmí láti inú ọkàn rẹ̀ wá, ìwọ kọ́ ló ń yí ọkàn àwọn èèyàn padà, ọwọ́ èmi Ọlọ́run ní yóò ṣe kíni ni yóò wà. Àmọ́ ọ̀ ń fìyàn mọ̀nà sójú ọ̀nà tó tọ́, ó ní pé kìí ṣe ìfi ní mọ̀nà pọ̀ ń fi ọkàn wọn kọ́. Hidayatu irshad, ọ̀ ń ṣàlàyé ọ̀rọ̀ ìmọ̀ fún wọn pé báyìí ni ó, báyìí ni ó, báyìí ni ó, kí ló ń ṣe o? Ọ̀ ń tọ́ wọn sọ́nà. So ọ lè tọ́yàn sọ́nà ni, ọ lè fìyàn mọ́ ọ̀nà. So níbi pé ìwà gbólóhùn kan náà ní méjèèjì, gbólóhùn tàhàdí látàhàdí òun náà ni ìnákà látàhàdí, ìnákà látàhàdí. Mo rò pé yíba ìjọba, ṣùgbọ́n gbólóhùn méjèèjì yìí bàbá tún bí pé léyìí eré ànábì ọ̀ lè fìyàn mọ̀nà, ìyẹn ní pọ́ lè fìyàn mọ̀nà kọ́ yí lọ́kàn padà. Ọlọ́run ni mọ̀ ń ṣàánú ẹ̀ tó bá wù. Ọ̀ ń fìyàn mọ̀nà tẹ́lẹ̀ yìí ni pé ọ̀ ń tọ́ka ojú ọ̀nà pé ọ̀nà rẹ̀ o, ẹni tọ́lọ́run bá wá fẹ́ kó tọ̀ yóò ṣe kíni? Yóò tọ́. Ẹni tọ́lọ́run bá sì ní kò ní gbà yóò ṣe kíni? Kò ní gbà. Jàmá, áyà méjèèjì yìí ń tá a ṣe ń bẹ̀rù náà ń pè ní aljamor. Almadha? Aljamor. Tí orú ẹ bá ti ṣẹlẹ̀ nínú áyà Kùránì méjì ni, nínú hadithi ni, in tá a mọ́ ń sáré ẹ̀ ní pé aljamor, pé a ọ̀rọ̀ méjèèjì bó láti wá tú méjèèjì tí méjèèjì ó fi wá ní ìtumọ̀ tá a fẹ́. Àmọ́ tó bá ti di pé àwa ò eléyìí ìrọ̀ mọ́ pè kankan nírọ́, lópin ìgbà tí méjèèjì bá ti ń ṣe pé ńgbà tẹ́ wádìí ẹ̀ ó dọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìgbà tí wádìí ọ̀rọ̀ méjèèjì pé ó dọ́dọ̀ Ànábì, káàtì ẹ̀ níwọ̀n bá fẹ́ gbà pé àdífì tí Umu Salama mọ̀kúfò ní lọ́dọ̀ tiẹ̀ o, ẹgbẹ́ gbogbo ìwádìí rẹ̀ o, orí ta ló dúró sí? Bí wọ́n ti tú wọ́n gbé lórí Umu Salama, wọ́n gbé lórí Umu Salama, ibi ó pín sí lọ́dọ̀ Umu Salama. Tó bá sọ yìí náà ní pé Umu Salama náà ló kùrọ́, ọ́ ní ṣe kí ni jọmọ́, ọ́ ní pé ló kùrọ́, torí tó sọ irú ìdájọ́ tó mú wa náà wò pé ah, ìdájọ́ yìí bó ló ti jẹ́, bó ní Umu Salama náà ti mọ̀, ọ̀nà wo ló gbà dọ́dọ̀ títí wọn, ṣé ìṣèhádù rẹ̀ lọ́pẹ́ ni àbíbò lọ sí bẹ́ẹ̀ pé ọwọ́ excuse fún ní ọ̀ ní pé Umu Salama náà ló kùrọ́. A ń tó ń bọ́ sí bọ́ sí awárí náà fún ní àdífì tán wá gbà pé ó lálàáfíà marfu'an, yẹn ní ká tí Muslim ṣe alayhi rahmatullah nínú Sahih Muslim. Kí wá ló kù tá sí àlàyé? Àlàyé tó kù tó sí ojú pé àdífì méjèèjì láti wá rí, bóò láti wá fẹ́ ṣe. Torí ìgbà tí wọ́n ní Umu Salama nìkan ló gbà yíò wá, ẹ̀dàkùn tí Aisha tó ń lò ń kọ́, tèbọ́ ń lo ti Aisha náà, bóòdì yíò ti jẹ́ ìyàwó ànábì ní Aisha radiyallahu anha, ìyàwó ànábì náà ní Ummu Salama radiyallahu anha. Àwọn méjèèjì sí kò sẹ́ni tí máa ń parọ́ mọ́ ànábì nínú àwọn méjèèjì. Àwọn méjèèjì náà sì sàbí tí ẹ̀ sọ́dọ̀ ànábì. Ìtókù ní ká gbà pé Aisha tó sọ tó sọ kò parọ́, èyí tá Aisha rí olóṣe kínú òun ló sọ. Ummu Salama tó náà sọ tó sọ kò parọ́, èyí tí Ummu Salama náà rí ní kíni òun ló sọ. Bóò làwó ti wá gbàgbọ́ yerú ọ̀rọ̀ bẹ́ẹ̀? Àwọn àfáwà mọ́ ṣàlàyé kíní kan bí irú ọ̀rọ̀ báyìí. Tẹ́bá rí tá náàbì ṣe kíní kan léèwọ̀, ó padà wá ṣe nǹkan náà, abẹ́gbára pọ́ pé opposite nǹkan náà ló ṣe. Níbi tó sọ fún wa níbi ọ̀rọ̀ tí Ummu Salama ni pé kẹ́lẹ̀ ẹ̀kan mọ̀ múnú rẹ̀. Àwa níbi ọ̀rọ̀ yẹn láwa Aisha pé irọ́ ànábì ò ṣe bẹ́ẹ̀. Àwọn àfáà mọ́ mú kíní kan, wọ́n ní nǹkan ń já sí pé Ànábì kórìíra rẹ̀ ní karahatan tanzihiyya, wípé ó kórìíra ká ṣe bẹ́ẹ̀ ni, kìí ṣe pó ṣe ní èèwọ̀. Torí ká ní èèwọ̀ ni kò ní dédìí ẹ̀. In tó padà mú dédìí rẹ̀ yẹn, ó ń sọ fún wa ní pé kìí ṣe pé kéèyàn ó má débẹ̀ rárá o, àmọ́ tẹ́ ẹ bá lè jìnnà sí ló dáa. Àwọn afáàmọ́ sọ rú ẹ̀bí ọ̀rọ̀ báyìí. Ìmí àwọn mí ó sì rò pé àgbọ́yé tẹ́lẹ̀ yìí ní ọ̀tọ̀ ní changiliti, àgbọ́yé tẹ́lẹ̀ yìí náà ní ọ̀tọ̀ ní ṣangiliti. Aláwọn tán ní àdífì ti Aisha, àgbọ́yé tí ń bẹ lórí tiẹ̀ ó dádúró lọ́tọ̀, ó dádúró tí ń àdírẹ́sì pé nǹkan kan ò jẹ́ èèwọ̀ fún bóyá ká súnmọ́ ìyàwó wa, bóyá ká ṣàwọn ìgbésẹ̀ kan láwọn tó jáwọn eléwọ̀ fún alálàájì tó wà nínú aṣọ àràmí, pé kìí ṣe bí irú ká fárun orí àbí ká fá irun abẹ́. Àtàrà bẹ́ẹ̀ àwọn gbà pé haramu pọ́nbélé oníkéyàn máa fá ogbórun yìí. Irú nǹkan báwọn sí pọ̀ tó gbà náàbí lè sọ pé nǹkan báyìí wọ ni, ẹ lè wá rí kó ṣe opposite ẹ̀. Àlàyé lẹ́sọ̀ wọ́n ni libayanil jawaz. Iye o máa yẹ pé ayẹ pé ṣíṣe nǹkan ò ní karaha tanzihiyya, makruh ni, kìí ṣe ní haram. Gbogbo àwọn ọ̀rọ̀ ìmọ̀ tó jìndò báyìí, ẹkàn máa máa fi dẹ́ ẹjọ́ rẹ̀ fi dọ̀rọ̀ rú fáwọn èèyàn. Ẹ wá jẹ́ mú kinní kan wá, gbogbo wa náà nílùú ọ̀rọ̀ báwọn lára nínú ìṣe tiwa gan irú ẹ̀ pọ̀. Lápòjúwe, bàbá tó nílé tó wá sọ fún gbogbo àwọn ọmọ rẹ̀, inú tọ́ílẹ̀tì yẹn ẹnìkan kan ò gbọ́dọ̀ wọbẹ̀ o tí ó fi dalẹ̀. Inú tọ́ílẹ̀tì yẹn ẹnìkan kan ò gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ wọbẹ̀ tí ó fi dalẹ̀. Kí ni ìtumọ̀ rẹ̀? Kí ẹ̀yàn kan má débẹ̀, ó ní ìdájọ́ ayé ẹ̀kọ́. Bàbá òun náà wá dẹ́yìn wákàtí kan, Abdullah wá lọ́nú tọ́ílẹ̀tì yẹn lọ bá mú búrọ́ṣì mi wá. Lọ́nú tọ́ílẹ̀tì yẹn lọ bá mú búrọ́ṣì mi wá. Èyí wá lọ́nú tọ́ílẹ̀tì lọ mú búrọ́ṣì wá. Ṣé ta ló ń purọ́ nínú ẹ tó bá pẹ́tà kọ́kọ́ ló kọ́kọ́ gbọ́? Ìgbà níjọ́ báyìí bàbá sọ pé ọmọ kan kò gbọ́dọ̀ wọnú toilet, information ló ń gbé lọ. Ẹni pé ojú rẹ̀ ní bàbá padà fi wá rán ọmọ kan lọ mú nǹkan wá. Ó jọmọ́ ò tí gbọ́n mi báyìí. Ẹ̀yin lẹ lọ kí bàbá lásìkò tí bàbá ní ọmọ kan kò gbọ́dọ̀ wọnú toilet yẹn. Ó wá àná ló sọ bẹ́ẹ̀ o, ó wá di irú èní ẹ̀yin wá mọ́sálásí bá ní kódà Aláàjì pàṣẹ lánàá o pé ọmọ kan kò gbọ́dọ̀ wọ inú toilet. Mọ́gàjí náà bá dé, àwọn bá ní à mo wà lọ́dọ̀ Aláàjì lánàá tí wọ́n ní kí Abdullahi lọ mú búrọ́ṣì wá láti inú. Ẹ dákun, ẹni àkọ́kọ́ àtẹni kejì tán mú ìròyìn wá, ta ló parọ́ nu wọn? Kò sí ẹni tó parọ́. Kí ló fà ní pé in tó sojú tẹ̀yìn òun lẹ́sẹ̀ kínú òun lẹ́sọ́, in tó sojú tẹ̀yìn náà náà ní kíní ó lẹ́yìn náà sọ. Àwa táwa wá gbọ́ ọ̀rọ̀ ẹnu wákùtà wọ́n pé àà bóò lọ̀rọ̀ yìí ti wá rí, nígbàjí è parọ́, àfáà ní parọ́, ẹni bá lóye lè wá ní àà ó dàbí pé tó ṣẹlẹ̀ rí. Mọ́gàjí báwọn lẹ́yìn lẹ́ lọ́bẹ̀ àbí aago 8 àárọ̀ ni, báwọn lẹ́yìn lẹ́ lọ́bẹ̀ bí aago 11 ni, àà ó dàbí pé gbàtẹ́yìn lọ́bẹ̀ yẹn ó ní bàbá ń gíìfù ọ̀dà, ó dàbí gbàtẹ́yìn lọ́bẹ̀ yẹn ọ̀dà yẹn ò change o, àmọ́ la pé bàbá nídìí nǹkan nínú tọ́ílẹ̀tì yẹn ló ṣe padà dé kí Abdullahi ó lọ́nú tọ́ílẹ̀tì. Ọ̀rọ̀ níyanjú àbọ̀rọ̀ ni ò yanjú. Irú ọ̀nà tá a fi máa ń gbàgbọ́ yọ̀rọ̀ ànábì tó bá jọ báwọn lélẹ́yìí. Ẹ jẹ́ fún ilé example kan. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ń bẹ ń jòkójọ kan, ọkùnrin kan bá dé, ó bá nílẹ̀ ànábì, ẹni tí ń gbààwẹ̀ ìjọ lè kíìsì ìyàwó rẹ̀? Ànábì ní à rárá o, kò gbọ́dọ̀ kíìsì ìyàwó rẹ̀. Èyí ń lọ, àwọn sábẹ́ sí ń bẹ ń jòkó. Ó tún pẹ́, ìkan bá tún dé, eré ànábì, ǹjẹ́ èèyàn lè kíìsì ìyàwó èèyàn lọ́sàn àwẹ̀? Ànábì ní abẹ́ ni, kò sí láìfí mẹ́. Ọ̀rọ̀ ń jọmọ́ ó ti forí gbára wọn àbí ò forí gbára wọn? Ànábì ò parọ́ bí méjèèjì. Ìgbà wọn fà wá di kí ló bí ọ̀rọ̀ ilé yìí tó fi rí báyìí? Àwọn ni àyí tó fàárì ẹni tó kọ́kọ́ wá tà ànábì ní pé má lọ rí, má kíìsì ìyàwó, wọ́n ní yíò ọ̀dọ́ ni, ọ̀dọ́ ni.
Kèèpẹ́ tóun ṣẹ̀ṣẹ̀ mọ́ olóbìn dé, kíìsì ni ó lóhun ó kíìsì tí ó ṣe kí ni, tí ó lọ dín nǹkan mí lọ́sàáwẹ̀. Ó yé báyìí jẹ̀mọ́. Ẹni kejì arúgbó ni yíò, arúgbó tó gbogbo ẹ́ńjìnì rẹ̀ ti ṣe kínú, ó ti dẹ̀. Irú yíò kó ní kìí sí gan, kò sí tí ó ṣe kíní, kò sí tí ó ṣẹlẹ̀. Kí wà lábọ̀mọ̀ kan adékọ́ ní ẹwọ̀rà nẹ́bí ṣe kínú bí ṣe ń takòrà wọn. Àgbọ́yé lọ wà á. Wallahi báwọn àfáà ti yanjú ọ̀rọ̀ àdíthì Aisha àti àdíthì Ummi Salama radiyallahu ta'ala anha nìyẹn. Hadithi méjèèjì ò takora wọn ní takora wọn tó wà takò kan ní méjèèjì. Débi tí wọ́n máa lanu rẹ pàgà pẹ̀lú àbọ̀ ìmọ̀ rẹ, ọ wà máa sọ pé ìgbà náà hadithi Ummu Salama yẹn irọ́ ni. Áá nítorí wọ́n ń pè ní irọ́, àìmọ̀kan lọ gbégún ní ara wọn. Àìmọ̀kan àkọ́kọ́, ọní Said Musayyib nìkan ló kọ lọ́dọ̀ Ummi Salama, àìmọ̀kan àkọ́kọ́ ni. Àìmọ̀kan kejì, onímọ̀ kófì àlá Ummi Salama, wọ́n gbé lórí rẹ̀ ní òun kọ́ ló sọ, àìmọ̀kan ni. Àìmọ̀kan lẹ́ẹ̀kẹta, oní Málìkì ó dínà ìpóhùn ọmọ àdífì yẹn, ó dẹ̀ kádélẹ̀ ní ọ̀rọ̀ Málìkì níbi tí ó níbi tó parí sí, ibi tó parí sí lákè yìí. Àìmọ̀kan ní. Àwọn àìmọ̀kan yìí ló wá gbégunra wọn, ló gbégunra wọn, ló gbégunra wọn. Ìwọ wá conclude lọ́dọ̀ ara ti ẹ pé hadith Ummi Salama kí nígbà náà irọ́ ni. Ìwọ sì ló gbàgbọ́ yẹ. Ẹwà àwọn àlàyé táwọn àfáà ti ṣe. Ó láṣẹ ní ọ̀rọ̀ yẹn bí ìyapa inú láàrin àwọn àlùfáà. Lórí ká lórí ìdájọ́ nìkan lọ́kàn fẹ́ sọ ìdájọ́ pé à lọ́dọ̀ tiwa o, àwa gbà pé èèyàn lè máa fárun á fi ọ́lẹ̀ lọ́rùn pé ẹ àwọn àfáà kan náà látara àdífì Aisha tí wọ́n gbára lé náà, àwọn náà ṣe kí ni wọ́n sọrú ẹ̀. Alimamu Abu Hanifa alayhi rahmatullah àti karaha tanzihiyya àti karaha tahrimiyya, owó òmú kankan nu méjèèjì. Kẹni haramu ní kí yóò fárun, àbí makruhu ni pé akànkọ́ ni Abu Hanifa gbà. Bí khilaf àwọn àfáà tó kù táwọn wo pé á ọ̀rọ̀ yìí pẹ̀lú bá ti wò yìí àkórìíra kí yóò ṣe bẹ́ẹ̀. Àwọn bí èèyàn bá ṣe bẹ́ẹ̀, àdífì Aisha yìí náà jẹ́ ká mọ̀ pé kò burú. Kódà àwọn míì ní táàbí àdífì tú, àdífì Aisha tú ni pé bí èèyàn bá ṣe bẹ́ẹ̀ kò bẹ̀ràn léyá jẹ́. Ó jẹ̀mọ́ ògbọ́ pé because in tó líǹkì ọ̀rọ̀ yẹn mọ́ lẹ́ran léyá, idha dakhalat al-ashr, tí mẹ́wàá ní bá wọlé, wa arada ahadukum an yudahi, tẹ́nìkọ̀ọ̀kan ní ìsì fẹ́ pa ẹran léyá. So kẹ máa lọ rò kébé yá abẹ́ni tó bá ilé tí fárun àbí kò ní lẹ́ran léyá, wọ́n ní yíò láàfà dífì Aisha tú. Àwà bí tí Umu Salama tú pé bá a bá fílẹ̀ ń gangan ní ìpìlẹ̀. Ìyẹn ni pé bá a bá fárun, táà fá orun orí, táà fárun abẹ́, òun gangan ní kíni jẹ́mọ́, òun gangan ní ìpìlẹ̀, ó ní Islam fẹ́ fún wa. Àmọ́ tí Aisha ń sọ fún wa pé àbíyàn bá wá fa o, kò bá kíni, kò bá ẹran léyà rẹ̀ tó fẹ́ pajẹ́. Àwọn mínú àwọn afọ́ ní hadith mọ́ ìṣe kínú bí wọ́n ti tú nìyẹn. Àwọn nǹkan wọ̀nyí abùkátà sí ká lọ ní àgbọ́yé ń pa rẹ̀, lágbọ́yé tó yè kóró. Àìlágbọ́yé tó yè kóró ń pa rẹ̀, èyàn ó kàn máa ṣe àtakò tí kò yẹ kó ṣe àtakò ẹ̀, èyàn ó sì máa kọlù tí kò yẹ kó kọlù, èyàn ó sì máa gbé tí ò yẹ kó gbé dànù, èyàn ó máa ṣe kíni, èyàn ó máa gbé dànù. Gbogbo àsìkò gan láti padà wá lò lórí ọ̀rọ̀ ọkùnrin. Ọlọ́mọṣá ṣàánú wa o, Ọlọ́run kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀ o, kó jẹ́ kọ́rọ̀ Ọlọ́run, ọlọ́mọṣá jẹ́ kọ́rọ̀ rẹ̀ ó yé wa o, kó sì jẹ́ ká lè mọ dúró ti súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ dákun jàmá mùsùlùmí, ìpèpè tẹ́mi máa ń sábà pè wá sí gbogbo ìgbà sẹ́rí bí ọ̀rọ̀ ń lọ yìí, ẹ dákun ẹ já lọ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ mímọ̀ dáadáa. Ká lọ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ kíni, lórí ọ̀rọ̀ mímọ̀ dáadáa, nítorí pé tí ìmọ̀ ò bá jókòó, tí ìmọ̀ ò sì dúó bó ti yẹ kó dúó, àwọn tí ò yẹ kéyàn ó máa takò, waláhì ó sì máa takò. Tó yẹ pé in téyàn ń takò yìí, àgbọ́yé ló jìnà síyàn, ìmọ̀ ló jìnà síyàn. Ìmọ̀ tó wá yẹ kéyàn ó lọ farabalẹ̀ wá, tó yẹ kéyàn ó farabalẹ̀ lọ rí kọ́, kò wá ní kọ́. Ọlọ́mọṣà fún alágbọ́yé ọ̀rọ̀ rẹ̀ o. So hadith Ummi Salama radiyallahu anha, hadith tó fẹsẹ̀ rinlẹ̀ ni. Níbi àgbọ́yé rẹ̀ làwọn àfáà tí wá ń dífà láàrin ara wọn. Ẹ̀rẹ́kẹ́ mo wá tẹnumọ́ kìíní kan, kálélẹ̀ yìí wá kàn rọra dúró lórí pé à mọ́kìfù ti wá Ní àdífì ti Aisha kò bá dáa. Àmọ́ kọ́ máa lọ pè kan ní rọ́nú ọ̀rọ̀ ànábì, ìyàwó ànábì ní Aisha, ìyàwó ànábì ní Ummi Salama, kò sópùrọ́ náà méjèèjì. Mọ̀kúfù tó sì fẹ́ tú láti máa fi sọ pé wọ́n fi dáadáa parọ́ rẹ̀ mọ́ ni, ìwọ lọ gbọ́n tó ń pè ní mọ̀kúfù yé. Mọ̀kúfù ní pọ́rọ̀ sọ̀hábí náà ń pè ní mọ̀kúfù. Ọ̀rọ̀ tẹ wádìí lọ wádìí bọ̀ tí ó wá kọjọ́ ọ̀dọ̀ sọ̀hábí, ó náà ń pè ní kíni? Mọ̀kúfù. Mọ̀rùfú ní ìjọ epo ti kúrò lọ́dọ̀ sọ̀hábí, sọ̀hábí jẹ́ ká mọ̀ pé kíni? Ànábì ló sọ. Ọlọ́mọṣá ṣàánú wa o, kọ́lọ́n dẹ̀ fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀, kó jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó jẹ́ kí ó yé wa. Àlẹ́yìn yẹn ká wá bọ́ síbi ọ̀rọ̀ wa, ó náà ni ìpalẹ̀mọ́ wa fún ẹran iléyá, ìpalẹ̀mọ́ wa fún ọdún iléyá. Nǹkan ẹyọ kan péré ó ní àgbéyẹ̀wò lé ní insha Allah ta'ala, torí pé ọjọ́ ti lọ. Tó bá wá ń di ní ọ̀la bí idhnillahi ta'ala, a tún máa wọnú ọ̀rọ̀ nípa àwọn ẹran wa dáadáa jù báyìí lọ. Àmọ́ nǹkan tá a fẹ́ pè wá lákìísí lọ́jọ́ tèní fún gbogbo ẹni tó bá fẹ́ pa ẹran, ó ní pé gbogbo ẹni tí ó bá pa ẹran ní ọdún ní, ká lọ rí ṣọ́ra wa dáadáa, ká sì lọ rèé wá bí a ti ní ẹ̀kọ́ tó yè kóró lórí ẹran tá a fẹ́ pa. Torí pé ẹran wa tá a fẹ́ pa, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala júwe fún wọn al-Qur'an. Olúwa ní lan yanala Allaha luhumuha wala dima'uha walakin yanaluhu taqwa minkum. Olúwa ní lan yanala Allaha luhumuha. Ọlọ́run lẹ́ran lé ayé jẹ́ fẹ́ pa, èmi Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ẹran ara rẹ̀ kò kèmí Ọlọ́run Ọba o, kò sí tí mo fẹ́ fẹ́ràn yẹn ṣe. Èmi Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, wọn ò ní jẹ sàkí bẹ̀, wọn ò ní jẹ ẹ̀dọ̀ bẹ̀, ìní jẹ ọkàn, ìní jẹ mùdùmùdùn, ìní jẹ ara ẹran, ìní jẹ pọ̀nmọ́. Lan yanala Allaha luhumuha, ẹran yẹn kò sí tẹ́mi Ọlọ́run bá fẹ́ fi ṣe. Wala dima'uha, Ọlọ́run ní ẹ̀jẹ̀ ẹran yín, ẹ̀jẹ̀ tó wà níbi ẹran tẹ́ pa, ẹ̀jẹ̀ tẹ́ tálẹ̀, èmi Ọlọ́run bá subhanahu wa ta'ala, mi ò ní tí mo fẹ́ fẹ̀jẹ̀ náà ṣe, mi èso bá mùjẹmùjẹ. Walakin, Ọlọ́run ní ṣùgbọ́n tí mo fẹ́ nínú gbogbo ẹran yín tẹ́ fẹ́ pa, yanaluhu taqwa minkum, nǹkan tí ó fẹ́ kan Ọlọ́run níbi ẹran tẹ́ fẹ́ pa, òun náà ni ìbẹ̀rù Ọlọ́run tẹ́ fi pa, ìbẹ̀rù Ọlọ́run tó wà lẹ́mìí yín, ìbẹ̀rù Ọlọ́run tó jókòó sí yín lára, eléyìí tẹ́ fi pa ẹran. Ọlọ́run subhanahu wa ta'ala kó má ṣe ṣàánú wa o. Ṣe dákun, ẹ jẹ́ kí a lọ rèé bẹ̀rù Ọlọ́run ọba wa dáadáa, ká sì lọ rèé dúró ti Ọlọ́run ọba wa subhanahu wa ta'ala. Àwa tá a bá fẹ́ pa ẹran, má jẹ́ ó jẹ́ pàníyàn tí ẹni pé ẹran mi ló gbọdọ̀ tóbi jù, àbí à gbogbo àdúgbò yìí kò sẹ́ni tẹ́ran rẹ̀ tó tèmi. Irú àníyàn báyìí, àníyàn tí ó kí ń jẹ́ kí èèyàn ó lè gba láádá lọ́dọ̀ Ọlọ́run. Torá níyàn yẹn, àríyá wọ́sọ́mà ó ti wọnú ẹ̀. Àníyàn kárí mi, àníyàn mo tó báyìí, àníyàn mo tà báyìí, àníyàn mo jẹ́ báyìí, àníyàn mo tó báyìí, àníyàn yẹn ó máa ń kó báyìí wájú Ọlọ́run bá ní subhanahu wa ta'ala. Àníyàn tá a gbọ́dọ̀ lò, tá a gbọ́dọ̀ máa nílẹ̀mí nígbà tá a bá fẹ́ pa ẹran, ó làníyàn ìbẹ̀rù Ọlọ́run. Ẹran tí mo fẹ́ pa mọ́ ẹbí sí lọ́nà sẹ́rí bá ṣe ń kírun, táníyàn tọ́lọ́run gbọ́dọ̀ wá mẹ́, tá ń gbàwẹ̀, táníyàn tọ́lọ́run gbọ́dọ̀ wá mẹ́, tá ń yọ zàká, táníyàn gbọ́dọ̀ wá mẹ́. Bẹ́ẹ̀ náà ni tó bá di pa fẹ́ pẹran, àníyàn tọ́lọ́run subhanahu wa ta'ala ó gbọ́dọ̀ ṣe kí ni jàmá? Wallahi gbọ́dọ̀ wá mẹ́. Ọlọ́run kó ṣàánú wa o, Ọlọ́run kó ṣàlékún ìmọ̀ fún wa o, Ọlọ́run kó ṣàlékún bẹ̀rù Ọlọ́run ọba wa o. Ṣẹ́rí ọ̀rọ̀ ẹran léyá, ẹ̀rí pé mi ń pàkíyèsí kí ní kẹrẹ níjọ́ mẹ́ta yìí, ó ní pé in tó kù tí gbogbo wa ń dì mú káàkiri, ó ti fẹ́ mọ́ dàbí pé ẹran léyá ti fẹ́ di àádà, ó ti ń kò ní ìbáàdà. Ẹ dákun, kí kálukú wa náà mọ́ lọ tún àníyàn ṣe. Kìí ṣe iléyá ń bọ̀, mo fẹ́ rẹran tá a fẹ́ jẹ.
Àbíléyá ń bọ̀, gbogbo èèyàn rẹran, èmi náà gbọ́dọ̀ ra ẹran. In tó gbọ́dọ̀ jáníyàn wa ni pé iléyá ń bọ̀, ìjọsìn ń bọ̀. Nínú ìjọsìn tó ń bọ̀, ó ní ká pẹran. Èmi náà wá fẹ́ sin lọ́hùn pẹ̀lú pé mo fẹ́ pẹran. Mo sì fẹ́ sin lọ́hùn yìí bí n bá ṣe lágbára mọ́. Tí mi ò ní kọ̀nsídà ẹnìkan ò gbọ́dọ̀ bá mi ládùúgbò, tẹnìkan ò gbọ́dọ̀ jù mí lọ ní àdúgbò. Ìjọ tí èèyàn bá ti ń gbé sí tèmi ló gbọ́dọ̀ ṣe kinní kan ládùúgbò, tèmi ló gbọ́dọ̀ ṣe kinní kan ládùúgbò. Àníyàn kárí mi nìyẹn, kìí ṣe àníyàn tọ́lọ́run àti tànàbì sallallahu alaihi wasallam. Ọlọ́mọsí àtúngbò náà ṣe o. So ẹ jẹ́ ká lọ rèé gbìyànjú àníyàn tọ́lọ́run níbi ẹran léyà wa. Ẹ jẹ́ ká máa lọ rèé jẹ́ àníyàn tọ́lọ́run níbi kíni? Níbi gbogbo iṣẹ́ ládàá wa, pàtàkì jùlọ níbi ọ̀rọ̀ ẹran léyà wa. Ṣe rí nínú iṣẹ́ tí èèyàn fi máa ń rójú rere Ọlọ́run, òun lẹ́ran léyà wa. Lóòótọ́ àwọn àhàdíìsù tó sọ̀rọ̀ ń pa ọlá tí ń bẹ fẹ́ràn, ẹ̀bí yá gbogbo irun ara rẹ̀ ni yóò fi ráforíjì, gbogbo orú àwọn àhàdíìsì báwọn, àwọn àfọ́ ní àdíìsì lọ́pọ̀lọpọ̀ gbà wọ́n gbà pé kò fi bẹ́ẹ̀ lẹ́sẹ̀ lẹ̀ tó. Àmọ́ a gbọ́dọ̀ mọ̀ pé lópin ìgbà tẹ́sìn wa ti mú wa wọn, tákọọ́lẹ̀ ti gbé wá fún wa yìí, àwa gbọ́dọ̀ máa retí ládàá lórí ẹ̀. Ládàá yẹn ni kó wá máa jẹ́ tájẹ́tì wa. Ṣẹ́yí ládàá yẹn tó bá ti wá jẹ́ sìn lábẹ́ bí ṣe, ó ní yóò mọ̀ sọ wá di tó bá yẹ bá a bá padà wá rí ńlá ńlá pa, inú wo dùn pa àrípa, ara wo yá pé àrípa, nítorí pé ń ta abẹ́ fi sin Ọlọ́run bá wa ní subhanahu wa ta'ala. Bá a bá rí pa, a ní mọ́ banú jẹ́ pé a ní gbogbo àdúgbò èmi nìkan ní ìwà pẹran, a èmi tí ilé mọ́ pẹran lọ́dọọdún, ọdún ìwà fẹ́ yàtọ̀. Ó ní gbogbo àwọn àdúrà kan bẹ tá a mọ̀ sí àdúrà ní lóòótọ́, àmádùá yẹn padà ń bí kárí mi. Ó ń ladúà ọbẹ̀ mi ò ní sílẹ̀ ní ọdún ní ṣe ìpàdúà ní àdúrà tó sì dáa ní. Ṣùgbọ́n àdúrà yẹn ó ti ń dàbí ọbẹ̀ mi ò ní sílẹ̀ yẹn, àti fẹ́ máa rí ní ìrí pójú ó tì wá pé ọbẹ̀ wá sílẹ̀. Ẹ má jẹ́ a máa rí ní ìrí pójú mọ̀ tì wá. Ẹ má jẹ́ a máa rí ní ìrí pé àwa dàbí àbáwa aláwa yóò lò sí jù ládùúgbò. Ẹ jẹ́ ká rí ní ìrí tá a fẹ́ fi ṣe ìjọsìn fún Allah subhanahu wa ta'ala. Ọjọ́ ti lọ púpọ̀, ibi ni àádó ní ọjọ́ tí níbi idhnillahi ta'ala. Bó bá wá ń di ní ọ̀la insha Allah ta'ala, àwọn ìtẹ̀síwájú àlàyé lórí àwọn ìdájọ́ ẹran léyá àti tó súnmọ́, a máa tẹ̀síwájú ní ọ̀la bí idhnillahi ta'ala. Ọlọ́mọsá jí kálukú wa, mọ́sá bá wa jíwá rẹ̀. Wa sallallahu wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Ìbéèrè. Ok, ó rà kí mo rẹ́nìkan, ẹnìkan ní, can someone kill ram on behalf of late mother, on behalf of his late mother? Òkú tó ti kú, ìjà lè pa ẹran fún àwọn òkú? Ìbéèrè yìí máa ń pọ̀ dáadáa. Àkọ́kọ́, ada'an lil amanati al-ilmiyya. Nínú àkọọ́lẹ̀, arákọọ́lẹ̀ pé àwọn àlùfáà kan wọ́n fi ẹni lẹ̀bẹ́ gbókù wa tó bá kú, a lè máa pa ẹran ní orúkọ wọn. Àwọn àlùfáà wa sọ ni, in tó kù ni pé ìjó ní àkọọ́lẹ̀ láti inú Al-Qur'an? Kò sí. Ìjó ní àkọọ́lẹ̀ láti inú ọ̀rọ̀ Ànábì? Kò sí. Ìjó ní orí pa látọ̀dọ̀ àwọn sàábí Ànábì? Kò sí. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, àwọn sọ̀hábí tà Ànábì fẹ́ràn pọ̀ púpọ̀ tó sì jáde láyé, Ànábì ò pa ẹran ló kọ wọn rí. Kódà kódà pàkan pé eléyìí tí mo pa yìí, gbogbo àwọn sàábé tó kú sógun Uhud, àwọn sàábé tó kú sógun Badr, àbí gbogbo àwọn sàábé tó ti kú lójú ogun pátá, ẹran léyà tí wọ́n rí, kò pa ló kọ wọn rí. Èyí tí ó bá yà pa, yóò pa ló kọ gbogbo àlè-umma ni. Ọlọ́run dákun kó ṣàánú wa o. Ọlọ́run dákun kó ṣàánú wa. Gbogbo àwa mùsùlùmí, Ẹ jẹ́ ká lọ gbìyànjú, ẹ jẹ́ kí a sì lọ ní ẹ̀kọ́ pa ìsìn wa yìí. Èyí tó wá lékè ní ọ̀rọ̀ àwọn onímọ̀ ni pé àìmọ́ pa ẹran léyá lórúkọ òkú. Àmọ́ ká ní òkú bá ṣe wà sí yàkalẹ̀ tó sọ àsọ́lẹ̀ rẹ̀, ẹ̀yin ọmọ mi ò, mi bá kú tán, ó wù mí tí léyá bá ti ń dé, ẹ máa pẹran léyá lórúkọ mi, kó máa jẹ́ sàárà fáwọn èèyàn. A nínú àwọn àlùfáà tí wọ́n ní a eléyìí tó fẹ́ jọ pé ó wọlé o. Àwọn àlùfáà míì sì ní kí là ń dààmú ara wa sí, àní bàbá ti pẹran léyá wa, ká ti láníyàn pé àwọn òkú wa náà tán ti lọ kán ṣe kínú kán gba ládà. Lápèjúwe àgbò nísìn, èèyàn púpọ̀ èyí dáwó àgbò, èèyàn kan ló gbọ́dọ̀ ràgbò. Àbí èèyàn kan tó bá ra àgbò yẹn, ó lè kó àníyàn èèyàn tó pọ̀ sínú ẹ̀ níbi ẹ̀san rẹ̀. Bí Ọlọ́run, ẹran léyà kan náà mo fẹ́ pa ọ́, ẹran léyà yìí mo pa ló kọ tèmi, ó kọ ìyàwó mi àtàwọn ọmọ mi, ó kọ àwọn mọ̀lẹ́bí mi, àwọn ìyá mi àti bàbá mi tẹ́kùnjọ́ sálìkì àmọ́ orúkọ tiwọn náà lórí àgbò ẹyọ kan. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run àbí mannillahi wa fadlihi, ládá ó sì dọ́dọ̀ gbogbo wọn. Nígbàtà tí wá nírú àǹfààní yìí, kò ní ìdíkáwò lẹ̀ mọ́ dára wa ní àmúmọ́ nìyẹn. Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀. Allah faddal.
Ìbéèrè mi fẹ́ béèrè ni wípé àná tá wà ní khutbah, ẹ ṣàlàyé nípa àwọn ẹran tí a lè pa. Ẹ ṣàlàyé nípa àwọn ẹran tí a lè pa. Ṣùgbọ́n ìbéèrè wa ni pé ká ní èèyàn tí wá rẹran yẹn kalẹ̀ bí a kọ́ ọ̀sẹ̀ kan, bí àwọn ọmọ kéékèèké wá ju nǹkan mọ́ ẹran yẹn, bí ẹran yẹn wá fọ́ lójú àbí wọ́n ju nǹkan mọ́ lẹ́sẹ̀. Ṣé irú ẹran báyẹn, ṣé èèyàn ṣì lè pẹran?
Lánàá lórí mímbàr, a ṣe khutbah lórí ọ̀rọ̀ ẹran. Ìbéèrè tó wá wá nísìn ni pé a ń lẹ́ran léyà tá ti wá rà kalẹ̀, a ti ra àgbò kalẹ̀. Ṣẹ̀sàn pé téèyàn bá ti rẹran léyà, àwọn ọmọ kéékèèké tí bàbá wọn bá rẹran, jẹ́ kí wọ́n jẹ́ kẹ́ran ni ó gbádùn, wọ́n mọ̀ fákàkiri. Ìwọ bàbá táwọn ọmọ rẹ bá ń ṣe báwọn, mọ́mọ̀ kanra mọ́. Ẹlòmíì, ó jẹ́ tó lọ́dún ìdẹ́ran wọ̀nyí, owó tó fi rẹran ní oró, yóò máa pariwo ní ìwọ tí bá bí ẹran yẹn, bàbá ẹ ṣe sùúrù. Ńgbà ẹ̀yin náà, wọ́n ní àgbà wa búra ni. Pé wí ò bá ṣe ẹ̀yin náà. Ìjọ ẹ̀yin náà ń bẹ bí àwọn ọmọ tí bàbá tí yín náà bá rẹran. Ìfà láwọn ayé ìgbà tiwa, ẹ wọ́n rántí pé a máa ń fẹ́ràn lé àyà fọ́tò nípa. Àwọn bàbá wa dìde nìkan lọ bá kórí fọ́tò wa. A wà dúró ti ẹran lé báyìí, a wà fi ẹran yẹn ya fọ́tò. Ẹran tá padà pa níjọ ọdún. Wọ́n bá pa tán, bàbá aṣọ ọdún léyà tó bá dẹ̀yìn ọdún, àwọn àmọ́ lọ kó fọ́tò jáde pé fọ́tò ẹran tí a pa ní, fọ́tò kí ló padà wá ṣẹlẹ̀? Ẹran tá ti jẹ. So yíò ń já sí pé nínú ìdùnnú táwọn ọmọ kéèkéé máa ń dunnú lásìkò yìí ni pé kán rí ẹran kán mọ bí ṣe lè pa. Tọ́ ìbéèrè tán wá béèrè yìí nísìn, yóò mẹ́ lómi rò pé àà, ó jẹ́ ti wá dé báyìí. Ní tí ìbá ti ẹ̀fẹ́ mọ́ lé àwọn ọmọ bí ẹran tẹ́lẹ̀ yìí mọ́ lé wọn báyìí. Onígbẹ́ni tó ti rẹran lé yájú aṣọ mọ́lẹ̀. Làwọn ọmọ bá lọ rẹ̀ mú igi, wọ́n bá kìbọ̀ ẹran lójú. Ẹran bá fọ́ lójú. Níjọ́ ààrẹ ẹran, ẹran ní ṣe kí ni ó pé. Àwọn ọmọ padà wá kìkì bọ́ ní ojú, ojú rẹ̀ kan bá fọ́, ó bá ku ojú. Ǹjẹ́ bí ẹran bẹ́ẹ̀ wọlé ya bàbá? À ń fásìkò yìí sọ fún yín pé ẹran yóò wọlé ya mọ́. Ẹ lọ rí rà mí ìfúnlé ya ni. Àmọ́ kò di ẹran haramu. So bẹ́ẹ̀ bá pàǹjọ ọdún, ẹ̀kàn pẹran tẹ́ fẹ́ jẹ ni, ẹ pẹran ẹran léyà. So ẹ bá ju àmọ̀ pọmọ tòun lè fọ ẹran lójú, ya mọ́jẹ pọmọ rẹ̀ ó fi ẹran ṣeré. Àbọ́mọ tó lọ rẹ̀ yọ gíṣẹ́ ẹran tó kán ẹran lẹ́sẹ̀ kan, tàbí ń lé ẹran káàkiri àdúgbò àbí ń fa ẹran káàkiri àdúgbò, lẹ́ran bá jábọ́ látorí òkè, ó bá kán lẹ́sẹ̀ kan, irú ẹran bẹ́ẹ̀ kò wọ́ kíní, kò wọlé yá mọ́. Ọlọ́mọ sásánù Allahu a'lam.
Wọ́n ní pé ìgbà tí ẹ sọ pé tí ọkọ àbí baálé ilé bá ti pa ẹran, pé gbogbo àwọn yòókù máa jọ ní ládàá. Ṣé ìyàwó tó ń ṣiṣẹ́ náà tó náà lè padà wá pẹran?
Bí ọkọ bá ti pẹran, ìjọ ní ìdí kíyàwó náà tó pamọ́. Àwọn àlùfáà máa ń ṣàlàyé fún alátara ọ̀rọ̀ ta rí látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹran kan kó rẹpírẹsẹ̀ntì ìdílé kan. Ẹran kan kó rẹpírẹsẹ̀ntì kí ni jama? Ìdílé kan. Bọ́lá bá wá ṣe ń gbà mí máa ń wà, obìnrin ọlọ́mọ ń dáhùn náà dáadáa, òun náà ní tiẹ̀. Òun náà gbá, èmi náà dẹ̀ fẹ́ pẹran o. Èyí tóbìnrin yóò fi wá palẹ̀ bàbá tiẹ̀, kó sẹ́ndì ẹ̀ sí àwọn mọ́mí rẹ̀ náà, àbẹ́ gẹ̀ẹ́tì.
Àbí yá dádì rẹ̀, bàbá ó lè jẹ́ kí bàbá rẹ̀ gan òrógbó tí wọ́n fi pa ẹran, kó sẹ́ndì ẹ̀ sọ́dọ̀ tí wọ́n. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kó wo àdúgbò wo làwọn èèyàn wà tó yẹ pé wọ́n rẹ́ran, tí wọ́n lẹ́ran tí wọ́n jẹ gan. Èyí tó ń bá fẹ́ rà kó wá rà kó fi ṣe sọ́dákọ̀ fún wọn ní àdúgbò wọn. Wọ́n lè dáwọn ìmáàmù mọ́sálásí gan. Lọ́pọ̀lọpọ̀ àwọn ìmáàmù mọ́sálásí, Ọlọ́run ṣàánú àwọn ìmáàmù ni. Kálukú kìí sábà sówó ẹran. So irú ìmáàmù yìí ó fa ẹran lọ fún pé ìmáàmù, ẹran tẹ́yìn ó pa lọ́dún ni, ó ní kíni, òun lélẹ́yìí. So kó jẹ́ pé nínú lẹ́yìn ẹran tó kọ bá ti pa kó kọ́fà gbogbo ẹ̀yìn. Kẹran yẹn lè wá dọ́dọ̀ àwọn èèyàn tó pọ̀, ẹ jẹ́ kí ìtọ́ bá rà gbé lọ fẹ́ nìkan. Ṣebí ládá sáà lọ bá ọ̀sà ń wá, àbí? Ẹ̀ bá jẹ́ pé ládá bá ní Alhamdulillah, èèyàn ó gba ládá látara irú yóò náà. Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀. Tí ẹ̀ náà là ń lọ ẹ̀. Tí ó bá já sí pé èèyàn wá wò pé, ah, ẹran tọ́kọ mi rà, ó ṣe kíni, ó kéré, ẹran yóò lè kárí àwọn èèyàn, kálíbà tún rẹran pín dáadáa. Ó dá Àbú, ẹbí mi náà ra ẹran kan, kó jẹ́ pé ẹran méjì ní àpá, iye náà kò sí nǹkan tó burú mẹ́. Àmọ́ ẹran ẹyọ kan, òun ni ó máa ń dúó fún odidi fámìlì kan. Allahu a'lam.
Wọ́n ní pé ẹni tí ó yẹ pé ó jẹ gbèsè súnà ọmọ ẹ̀, kò tí ì pa, kò tí ì pẹran súnà, ṣó lè pa léyá?
Ẹni tó jẹ gbèsè ẹran ìkómọ tí ó wá ti pa, ìjọ wá lè rẹ ẹran léyá kó wá pa, ó sì fẹ́ràn súnà kalẹ̀. Ọlọ́mọṣà fún alágbọ̀nyọ́ ọ̀rọ̀ rẹ̀. Méjèèjì náà lẹ̀sìn Ọlọ́run. Àmọ́ṣẹ́rí ẹjá pẹ̀lú alákèèsí. Àwọn èèyàn tí wọ́n mọ́ láwọn jẹ gbèsè ẹran yẹn, ẹran ìkómọ kò dá o. Àṣàkáṣà ni wọn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní kullu mawludin murtahanun bi aqiqatihi. Wa fi riwaya kullu ghulamin rahinatun bi aqiqatihi. Ó ní gbogbo ọmọ tá bá bí rahinatun bi aqiqatihi, ó dàbí tí a fi dógò kalẹ̀ pẹ̀lú ẹran tá a fẹ́ pa. Ṣé wọ́n túnmọ̀ ìfidógò? Ìfidógò ni pé ẹjẹ́ mú àpòjú rẹ̀ wá. Ìfidógò rẹ̀. Ṣé ẹ pé láyé ìgbà kan báyìí, a máa lọ ra minerals lọ́dọ̀ àwọn soft drink, lọ́dọ̀ àwọn ìyá tó máa ń ta nínú ṣọ́ọ̀bù yẹn, tó máa ń ta ọ̀rọ̀ bọ̀, wọ́n máa ń ta ní 70 naira ńgbà náà. Ṣé tá bá mú 100 naira lọ, wọ́n láà ní gba balance 30 naira wa, àbí? Until tá bá tó dá ìgbò padà. Ṣé ní 30 naira tí wọ́n seize kalẹ̀ yẹn tó jẹ́ balance wa yẹn, a fi dógò ni o. À ń retí tá bá ti dágò padà ká tó wá claim 30 naira yẹn. Bẹ́ẹ̀ lọmọ tọ́lọ́run bá fún wa. Ṣẹ́rọ ọmọ yẹn kì í di tiwa o. Ká tó lè claim ọmọ yẹn pátápátá níwájú Ọlọ́run láyé àti lálẹ́ kìyámọ̀, ó dìgbà tá a bá tó pa ẹran fún ọmọ. Pàtàkì ẹran pípa nìyẹn. So gbogbo àwa tá a máa ń bímọ, ẹ máa nílò míì, ó máa bímọ, ó máa lóhùn lágbára àti kó mọ. Kàrámọ̀ ọmọ Yorùbá sì ni, ó máa lóhùn fẹ́ sọ orúkọ sí létí. Iná tó fẹ́ sọ orúkọ sí létí, sẹ̀mó 10 kg, 3,500. Ó wọlé. Àbílọ̀ náà ta ní sí? Tí kò tí wọ́n? 5,000 ní báyìí? Ah, ó ti wọ́n. 5,000 ó wọlé. Ẹja panla pálí kan, 11,200. Ó ṣe kí ni? Ó wọlé. 11,000 pẹ̀lú 5,000 ó di èló?
72.
Ṣe, èèyàn 16,200.
11,000, 5,000.
16,200, mọ́ ṣàgídí àfáà. 16,200. Ayé ẹ̀kọ́. Mineral drink crate kan, èló náà ta ní sí bí i 2,000. Ó dé ló báyẹn, 18,200. Ata, epo, iyọ̀, tán fi ṣe ọbẹ̀ sí ẹran tí wọ́n, I mean, tán fi ṣe ọbẹ̀ sí ẹja tí wọ́n pa, kásí náà ní 5,000 àti gbogbo tí ó dọ̀ papọ̀ mọ́. Ó dé ló báyẹn, ó di 23,200. 23,200 yẹn, ó lè ra ògúnfe. Ògúnfe sì ṣe pa fún ìkómọ. Tó bá rò ògúnfe ohun, tó bá ti pa ògúnfe, ó ti ṣe tọ́lọ́run. Ó ti ṣe kí ni jọmọ́? Ó ti ṣe tọ́lọ́run. Ṣé wá rí, bó láti fẹ́ pín fáwọn èèyàn, wàhálà àti ẹni. Nílà pé jọmọ́. Tọ́lọ́run ní pé kí ni? Pẹran. Bó lọ ti ṣe ẹran, bó bá ti wù ọ́ ṣe kí ni? Sáàmọ́ sọnù, ọmọ lọ rí bàjẹ́. Kò bá wù ọ́, kán bẹ pọ́n tán, kó sì kún tán, ó sì gé gbogbo ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, ó sì kó sínú freezer rẹ̀. Ìwọ àti ìyàwó rẹ̀ sì ń jẹ díẹ̀díẹ̀.
Níwájú Ọlọ́run ó ṣe kí ni? Ọ̀frí ọmọríbọ́ níwájú tọlọ́run. Ọ̀frí ó ṣe kínú ó sì móríbọ́. Àmọ́ ẹja mọ́tara wa. Sọrí níwájú Ọlọ́run ti free. Àmọ́ sọ́rọ̀ àwọn tá bá jẹ́ ọ̀rẹ́ rẹ̀, àbáwà tá jẹ́ aládùúgbò rẹ̀, àwọn kan mọ́ abá kírun tó ákànmọ́ pẹ̀lú ayé pé àwíwà ìdá àbẹ́ẹ̀dì mọ́gàjì, ó sì pa odidi àgbò, ó sì kún, ó sì kó sínú, ó àti àwọn ẹnìkan sì ń jẹ́ àpàdà àpò mọ́gàjì wáyà yìí, àá ẹ sì kó odidi ẹran ẹnìkan sì yìí yẹ́ ṣe mọ́gàjì tí à ń sọ àpèjú ẹ ti rí báwọn. So ìyẹn ló fi jẹ́ pé ọ lè há tútù, ọ lè há dídín, ìdí tọ́lọ́ fẹ́ lò ní pé sáà ti pa, sáà ti pẹran. Ọlọ́mọsá fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀, kó jẹ́ kọ́rọ̀ ọlọ́mọsá jẹ́ kó yé wa. Wallahu a'lam.
Wọ́n ní pé ṣé èèyàn lè pẹran lọ́jọ́
Ẹ̀ṣẹ́ àwọn a máa fi ẹran yẹn kó wá lóun fẹ́ pa iléyá, kọ́kọ́ pa àkíkọ̀ náà, yanjú àkíkọ̀ kan tó yanjú iléyá. Èmi sì ti rẹ́ nìkan rí ẹnu apanilẹ́nìkan báyìí, ó dà ìpínlẹ̀ tó lọ náà ni. Ó wá lọ àkíkọ̀ tí ó tí ì pa, ó wá gbé sí iléyá, ó wá ń pa àkíkọ̀ níjọ́ ẹran tí ẹ̀ ń pa sí sáwọn pẹ̀lú àkíkọ̀ ni ó ní àmú mọ́ what òun sáà àwọn yẹn máa lè ríbi jẹ́ ó dàtọ̀ ọlọ́wọ́ fàlùbáríkà sí ọlọ́mọdé àti ìrọ̀rùn fún wa. Allahu a'lam. Now,
Wọ́n ní ṣé èèyàn lè pẹran lọ́jọ́ kejì iléyá?
ǹjẹ́ a lè pẹran ní ọjọ́ kejì iléyá? Bẹ́ẹ̀ ni, a lè pẹran ní èyí tó lékè náà àwọn afá ara ọ̀rọ̀ tá padà ṣàlàyé náà nù. Ọjọ́ mẹ́rin la fi máa ń pẹran. Yawmun nahar, ọjọ́ ọdún gangan. Àwọn àpẹ àwọn ọjọ́ kan ní ayyamu tashrik, ọjọ́ mẹ́ta tó tẹ̀lé ọdún. Al-yawm al-hadi ashar, al-thani ashar, al-thalith ashar. Ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tó tẹ̀lé ọdún yẹn kò sí ìta lè pẹran ọdún náà. So a lè pẹran léyá níjọ́ ọdún, a lè pẹran léyá níjọ́ kejì ọdún, a lè pẹran léyá níjọ́ kẹta ọdún, a sì lè pẹran léyá níjọ́ kẹrin ọdún. Dó àwọn míì náà àfáà lọ́jọ́ mẹ́ta péré ni, àdífì kan làwọn náà sì gbára lé, àmọ́ kò ní ẹsẹ̀ ńlẹ̀ tó mo rò pé báyìí. So àdífì pé ẹ gbọ́dọ̀ mọ́ tọ́jú ẹjọ́ mẹ́ta lọ, ó làwọn fẹ́ lò, ṣùgbọ́n kò tí ẹjọ́ mọ́ ọ̀rọ̀ à ń pẹran. So èyí tó lékè ni pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní ayyamu tashriqi ayyamu dhabh, ó ní gbogbo àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tó tẹ̀lé ọdún yìí ọjọ́ tá a fi máa ń pa ẹran ni. Wallahu ta'ala a'lam. Náà
Ẹnì kankan ní táwọn lè wá jẹun ọdún lọ́dọ̀ yìí.
à ń táwọn lè wá jẹran ọdún lọ́dọ̀ wa, ẹ lè wá jẹ́ inṣàlá. Àti ẹ̀fẹ́ ṣe pàtí kékeré kan, ayẹ́bí ṣe kìíní fáwọn èèyàn bá àti mọ̀ sí ọdún ní ó jẹ́ ní àbí torí kan tó yanjú ẹran tán jọ ọdún ó lè pẹ́ ọ̀ àbí ọ̀nà àti ìjọ kejì ọdún. So ẹ bá fẹ́ wá jẹran inṣàlá, ẹ mọ̀ bọ̀ wá ní ìjọ kejì ọdún gbà tí wà fi dágún 11 àmọ̀ jẹ́. So àwọn alábọ́dé ni o, èyí sì lè Dangote lọ gbọ́ o, èyí sì lè Bọ́lá Tinubu. Tàwà tẹ́ra fúnra wọn rẹ̀ sí àtẹ́rán àbí a sì fi kíní kan gbá lẹ́gbẹ̀ẹ́. Allah fọ́tọ̀.
Ẹran tó wá jẹ́ pé fúnra ara ẹ̀, bóyá bí tí èèyàn so mọ́, so ibi tó ti ń kàn, tó ń kan igi, tí ò ń ṣe pé bóyá òun àtẹran náà jọ ń bá wọn ṣe, ibẹ̀ ló ti wá gbé injury, bóyá ó ní mark lórí àbí bí ìwo ẹ̀ ní kíní díẹ̀ or ó affect ẹ̀ lójú. Ṣé irú ẹran bẹ́ẹ̀ náà lè pa fún iléyá?
Ẹran tí ó bá kán níwò, gbogbo àwọn ọ̀rọ̀ yìí la padà ṣàlàyé lọ́la insha Allah ta'ala. Àwọn àrùn mẹ́rin tó dájú kan òun ló ń fa kí ẹran má wọlé yà. Àwọn nǹkan míì tó bá ṣẹlẹ̀ ó kàn lè mọ́ kún tó ní ẹran rú ẹran bẹ́ẹ̀ wọlé yà. Ẹran tá a so mọ́lẹ̀ tó lọ rí kan igi fún rẹ̀, ó wá kán níwò, irú ẹran bẹ́ẹ̀ ó ṣe kí ni jama, ó wọlé yà. Ẹran tá a lè pa fún léyà ni. Ṣùgbọ́n kárí tí ó kán wo ó ṣe kí ni, ó lóore ju yìí tí ó kán níwò lọ. Ọlọ́mọṣáṣá ni wà bí idhnillahi ta'ala. Abẹ́lọ́n subhanahu wa ta'ala bi mannihi wa karamihi wa izzihi wa fadlihi. Ọlọ́mọṣá sí àlékún ìmọ̀ àti àlékún àgbóyẹ̀sì fún ẹnìkọ̀ọ̀kan wa. Insha Allah ta'ala a máa pàdé ní ọ̀la lọ́dá kó má pa ẹnìkọ̀ọ̀kan wa. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.